Tí gbogbo ènìyàn. Bẹ́ẹ̀ ni, ètò tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń dáni lárayá, ìròyìn tó kún fọ́fọ́ káàkiri àgbáyé, ká polówó ọjà kájí ó bugbẹ́jẹ, ètò tó ń gbè ìdílé ró, ètò tó ní ṣe pẹ̀lú àṣà, ìròyìn eré ìdárayá, ìròyìn àwọn gbajúmọ̀ òṣèré. Bẹ́ẹ̀ ni, live on air for advert, jingle, entertainment, breaking news, gossip and news, event promotion, church program, Muslim program and all of your events. Ẹ gbé gbogbo ẹ̀ wá kẹ́ ẹ wá polówó ẹ̀ lọ́gán ní gbogbo ayé yóò gbọ́. Rédíò àti tẹlifíṣàn kan ló lè ṣe Ìbílẹ̀ Rédíò and Tẹlifíṣàn Tiwantiwa tó kalẹ̀ sí United Kingdom, the classy of African community, online station best for the community, home and abroad. Ìbílẹ̀ Rédíò ni mò ń pèrè ẹ̀ fún gbogbo wa ní gbogbo ìgbàkúgbà tí òǹgbẹ bá ń gbẹ̀yìn láti gbádùn ètò tàbí tí ẹ bá fẹ́ polówó ọjà tàbí ohun tí ẹ ń ṣe, ẹ kàn sí wa ní Ìbílẹ̀ Rédíò and Tẹlifíṣàn Tiwantiwa. Ẹ lè wò wá kedere tàbí kí ẹ gbọ́ wa live on www.ibileradio.com tàbí lórí TuneIn Radio, lórí Twitter, Instagram àti Facebook. Ẹ tẹ Ìbílẹ̀ Rédíò. Láti bá wa dòwò pọ̀ lórí ohunkóhun tí ọkàn yín bá ń fẹ́, ẹ pè àwọn nọ́mbà yìí: 07908025944 tàbí 07795671385 tàbí 07424728743. Ìbílẹ̀ Rédíò and Tẹlifíṣàn Tiwantiwa, kárí ayé ni wọ́n ń wò wá gbọ́ wa, ó kilẹ̀ pilẹ̀ tìtìtì.
Authentic Entertainment Organization, Authentic Entertainment Organization, Authentic Entertainment Organization, àwọn ni wọ́n máa tún dé báyìí o pẹ̀lú oríṣiríṣi ètò nílé iṣẹ́ wọn fún gbogbo ìnáwó tẹ́ ẹ bá fẹ́ ṣe. FMC fún ìnáwó yín, ẹ fẹ́ alága fún engagement yín, ẹ fẹ́ children entertainer, àbí ẹ fẹ́ olórin àsìkò àbí olórin ẹ̀mí fún ìnáwó yín, ẹ má làágùn jìnnà mọ́. Authentic Entertainment Organization, wọ́n tún ti gbèdé fún gbogbo ìnáwó yín. Ìrọ̀rùn ló bá dé fún gbogbo ayẹyẹ yín. Event planner lẹ́fẹ́ ni fún gbogbo ayẹyẹ yín. Ẹ̀yin tí ẹ̀ tí mí kàn abẹ́ tí ẹ̀ tí wò pé bò lè ṣe fẹ́ ṣènáwó yín, ẹ má mí kàn mọ́, ẹ má fòyà, ẹ má bẹ̀rù. Authentic Entertainment Organization, wọ́n ti wà nílùú London báyìí tí wọ́n fi kalẹ̀ sí fún gbogbo ayẹyẹ yín tí ẹ bá fẹ́ ṣe, fún gbogbo ìnáwó yín. Ẹ má làágùn jìnnà, wọ́n ń bẹ níkàlẹ̀ fún yín. Wọ́n bá yín to gbogbo ayẹyẹ yín, wọ́n bá yín mú MC, alága ni, olórin ni, children entertainer ni, gbogbo ẹ̀ pátápátá ní bẹ̀ lọ́dọ̀ wọn nílé iṣẹ́ wọn. Authentic Entertainment Organization, ìlú London náà ni wọ́n fìkàlẹ̀ sí fún gbogbo ibikíbi tí ẹ bá ti fẹ́ ṣayẹyẹ yín. Ẹ̀yin ẹ pè wọ́n lónìí, kò síbi tí ọwọ́jà wọn ò dé. Ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn: 07908025944, 07908025944 tàbí 07424728743, 07424728743 ní àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn tẹ́ ẹ lè pè wọ́n sí, tàbí kẹ́ ẹ lọ sí ímeèlì wọn, lọ́lì07@yahoo.co.uk. Wọ́n ń bẹ lórí Twitter, wọ́n ń bẹ lórí Facebook. Bẹ́ẹ̀ ni kò sí, ẹ pè wọ́n lónìí. Gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti fẹ́ ṣayẹyẹ yín, ìrọ̀rùn ló bá dé. Ẹ kàn sí wọn lónìí. Authentic Entertainment Organization, ìrọ̀rùn ló bá dé. Ẹ̀yin náà ẹ bá wọn dòwò pọ̀ lónìí, kẹ́ ẹ sì rí i pé rere lolúwa.
Ọ̀rọ̀ àwọn ẹ̀dá nílé ayé, ẹ̀yin èèyàn mi, ẹ sún mọ́ bí ẹ wá gbọ́. Àjò ṣe máa rí. Ẹni tó lọ ṣàjò kò lè sọ bí àjò ṣe máa rí. Ayé lọ́jà ó, ọba Olúwa, mo fọ̀rọ̀ mi lé ẹ lọ́wọ́. Ayé lọ́jà ó, ọba Olúwa, mo fọ̀rọ̀ mi lé ẹ lọ́wọ́. Má jẹ́ kí tèmi ṣòro lọ́dọ̀ rẹ Olúwa. Má jẹ́ kí tèmi ṣòro lọ́dọ̀ rẹ Olúwa. Ohun tó wù mí bàbá, Olúwa fi fún mi.
Bẹ́ẹ̀ ni, Èdùmàrè, ohun tó wù mí, Èdùmàrè fi fún mi. Ohun tó wù mí, má jẹ́ ó pa mí o. Àti gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi, tẹ̀ ń wò mí nínú ilé. Ohun tó wù wá, ohun tó yẹ wá, kọ́lọ́hun ọba kó ṣe fún wa. Àdúrà wa náà rèé nínú oṣù tuntun, oṣù kọkànlá. Ohun tá à ń fẹ́, ohun tó wù wá, kọ́lọ́hun ọba kó fi fún wa. Èdùmàrè tí wá dọwọ́ rẹ̀, gbogbo ohun tó yẹ wá, yẹ ayé wa, yògo wa, kélédùmarè kó fi lé a lọ́wọ́.
Ohun tó wù mí bàbá, Olúwa fi fún mi. Gbé mi lékè ìṣòro àwọn ọ̀tá ayé.
Èdùmàrè kó gbé wa lékè ìṣòro, kó gbé wa lékè ọ̀tá, kó gbé wa lékè abínú ẹni nínú oṣù tuntun, oṣù November tá a wà yìí. Kárí bá ti ṣe, kárájé jẹun, kárájé ná, kárájé lò. Ìbànújẹ́ kó má fi ilé wa ṣe bùgbé, ẹkún òṣè kó jìnnà sílé wa kétékété. Èyí náà làdúrà tá à ń gbà sílédùà, kọ́lọ́hun ọba kó fèrè fún wa. Mo kí gbogbo yín níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tí ẹ ti ń wò mí jákèjádò ogun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, bẹ́ẹ̀ ni mò ń kí yín tológun tológun. Mo kí yín káàkiri àgbáyé níbi tí gbogbo ojú tó ti ń wò mí wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ rẹ lónìí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú àjálẹ́ níbikíbi tí ẹ bá wà tẹ́ ẹ ti ń gbọ́ mi, tẹ́ ẹ ti ń wò mí, tọwọ́jẹ́ ètò yìí tó ti ń dọ́dọ̀ yín bẹ̀rù.
Gbé mi lékè ìṣòro àwọn ọ̀tá ayé. Ayé lẹ, ènìyàn lọ́sà, òkun nílé ayé.
Bẹ́ẹ̀ ni, ilé ayé lé, ènìyàn ló kún, ènìyàn lọ̀sà. Ọlọ́run ọba mi nìkan lọ́ba adánimọ̀ni gbàgbé, ọba tí fìrè wẹ̀dà rẹ̀ rí. Mo kí yín níbikíbi tẹ̀ tí ń gbọ́ mi, tẹ̀ tí ń wò mí. Ajúbà Ọlọ́run ọba mi lónìí, ọba mi akọ́dá ayé, ọba mi aṣẹ̀dá ọ̀run, òyígìyigì àwúwo má ṣe é gbé, ọba mi tó ṣòro gbé ṣẹlẹ̀ bí ifá, bàbá mi tó ṣòro gbé ṣẹlẹ̀ bí ọ̀pẹ̀lẹ̀. Ọlọ́run ọba mi àtòrí ẹni tí ò sunwọ̀n ṣe gbẹngbẹlẹ́kú dàbí ó gbèwú ọ̀rọ̀ tí gbénú ọmọ ènìyàn sọ wọ̀mùwọ̀mù. Alágbàlá àdéwúre, bàbá mi tó lọ kánrin kése, òkèlè Forí balẹ̀ fún olókùn àjọbọ tí gbogbo ayé ń bọ̀. Àṣebàrẹ lónìí, ọba tó lè mí tá a fi mí, ọba tó ní omi ara àtẹ̀jẹ́ wa. Àwa yàn ọ́, àgbẹ̀yìnga mọ̀ṣẹ́ yín lọ́ba o. Ọlọ́run lánàá, Ọlọ́run rómi, Ọlọ́run títí ayé àìnípẹ̀kun, ọba mi tí ó mọ ọbẹ̀ nígbà tí bẹbẹ bá ń bẹ, ọba tí ó sì mọ ọbẹ̀ nígbà tí bẹbẹ ò bá bẹ mọ́. Kábíyèsí rẹ lónìí, ọba mi àtayẹrọ bí agogo. Àtúntìdé náà nù sórí ètò lónìí. Àdúpẹ́ fẹ́lẹ́dùà, ọba tó pa wá mọ́, ọba tó fìkẹ́ rẹ̀ gẹ́ wa, ọba tó fìkẹ́ rẹ̀ gẹ̀ wá, ọba tó forí ọ̀fẹ́ rẹ̀ yí wa ká. Àánú rẹ̀ ò lóǹkà nínú ayé wa. Àmọ̀dúpẹ́ lọ́wọ́ Elédùà wípé ó ṣeun táànú ẹ̀ dúró láéláé. Níbikíbi tí ẹ bá ti wá ń gbọ́ mi, tẹ̀ tí ń wò mí, èmi kí yín o wípé ẹ kú ojúmọ́ rẹ̀ lónìí. Òní náà ní ọjọ́ Ajé, ọjọ́ kejì nínú oṣù kọkànlá ọdún 2020. Adúpẹ́ fẹlẹ́dùà, ọba tó fún wa lórí ọ̀fẹ́ láti ti rí oṣù tuntun. Happy new month and happy new week sí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ká pátápátá jákèjádò ogun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé.
Ayé le, ènìyàn lọ́sà, ogun nílé ayé.
Oṣù tuntun la tún ti wọnú rẹ̀ yìí ó. Àárí tiwa ṣe lágbára Ọlọ́run Ọba. Ajé ògúngúlùsọ yóò fi lé wa ṣe bùgbé. Kárájé ná, kárájé lò, kárájé jẹun, ká mọ̀ ṣe lájé lọ́rùn. Ọlọ́run Ọba mi kò jẹ́ abá wọn lájé lọ́wọ́. Kárítajé ṣe lẹ́nu òkòwò wa, nínú àjò wa, lẹ́nu iṣẹ́ wa, kárítajé ṣe. Mo kí gbogbo yín níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tẹ̀ tí ń wò mí, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà. Mo kí gbogbo yín o, gbogbo ẹ̀yin ìyá, gbogbo ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlúùlú, gbogbo ẹ̀yin sọ̀mọ̀rí aláfẹ́, lọ́balọ́ba, lóyè lóyè. Mo kí gbogbo yín pátápátá, gbogbo orí adé, gbogbo èjìgbà rọrùn lẹ̀kẹ̀ mímọ̀ kí yín ò pé ẹ̀kú déédéé wòyí. Mo kí gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run Ọba pátápátá, gbogbo ẹ̀yin prophet and prophetess, gbogbo ẹ̀yin pastor, gbogbo ẹ̀yin evangelist, gbogbo ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run Ọba, gbogbo ẹ̀yin àfáà, ìmáàmù, sheik, gbogbo ẹ̀yin oníjàlábí, àkíyín, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe ńlẹ̀ Yorùbá, àkíyín ò pé tó Elédùà yóò máa bá yín ṣe é bó ti ń ṣe é tó ń yọrí sí dáadáa. Elédùà kò ní padà lẹ́yìn yín lágbára àṣẹ Èdùmàrè. Mú kí yín pé káàbọ̀ sórí ètò yìí. Mo kí gbogbo ẹ̀yin alájẹ́, bàbá lọ́jà, gbogbo ẹ̀yin òdókòwò, oníṣẹ́ ọwọ́, oníṣẹ́ oṣù, gbogbo ẹ̀yin òṣìṣẹ́ ìjọba, mo kí yín. Gbogbo ẹ̀yin ọmọléèwé, àkí gbogbo yín pátápátá. Mo kí yín lọ́kùnrin lóbìnrin, ọmọdé àti lágbàlagbà, oyún inú ni àtẹ́ ẹ̀dí. Mo kí gbogbo yín pé káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ìdílé Aláyọ̀, pẹ̀lú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ó náà lè tò tó tún gorí afẹ́fẹ́ láti lè ṣọwọ́ Ìbílẹ̀ Rédíò TV tiwantiwa alára àgbàyídá. Ẹ láǹfààní láti gbọ́ wa lórí wẹ́bsáìtì wa, www.ibileradio.com, lórí TuneIn Radio. Ẹ download TuneIn lórí app yín, ẹ search fún Ìbílẹ̀ Rédíò lórí ẹ máa gbọ́ wa live and direct lórí rédíò wa. Bákan náà lórí Facebook, Ìbílẹ̀ Rédíò and Ìbílẹ̀ Rédíò TV tiwantiwa, lórí timeline profile wa, lórí page wa, lórí Facebook page Ìbílẹ̀ Rédíò and Television Tiwantiwa UK. Ẹ máa gbọ́ mi, ẹ sì máa wò mí live and direct lórí ètò bí mo ti wà lórí ètò báyìí. Ẹ mọ̀ kú dédé wòye, ẹ̀yin èèyàn mi. Ẹ wá nǹkan fìdílé kẹ́ fìdílé nǹkan kájọ gbádùn ètò tòní. Mo kí gbogbo ẹ̀yin silent listener, silent watcher wa pátápátá níbikíbi tí ẹ ti ń gbọ́ àtẹ̀tí ń wò wá. Bẹ́ẹ̀ bá ti ń darapọ̀ mọ́ mi lórí ètò yẹn, máa bá mi share rẹ̀. Dákun, ẹ bá mi invite àwọn olólùfẹ́ wa, àwọn olólùfẹ́, ẹ bá wa invite wọn sórí ètò kájíjọ gbádùn ètò tòní. Ohun tá a gbé wá lábala Ìdílé Aláyọ̀ ni, lábala àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá tí àmúwá lónìí, kájọ fi ètí gbéyàwó ọ̀rọ̀ fún tòní. Yóò tún dùn, yóò tún lẹ́kìkẹ́ lónìí lórí ètò. Yóò dùn, yóò lárinrin, yóò tó fàlàǹtà dání. Ẹ̀mí ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìyá Àbàdàn yín authentic rèé, àbísẹ́bù Ìyá Àbàdàn yín náà rè, wọn náà lólí presenter yín. Á sọ̀rọ̀ tẹ̀fẹ̀ tìmọ̀ràn ìyájọ́ ọmọ yín rètí àtiwájú bàbá ajímọ̀tọ́rọ̀ ẹ̀jẹ̀ wà fún gbogbo yín. Tèmi náà mo tún ti dé sórí ètò lónìí ní ràbájì gan àti ní rẹ́gẹ́dẹ́ fín àjọgbádùn ètò yìí bẹ́ẹ̀bó ìtì ń gbádùn tí mò ń bọ̀ náà.
Bíkú ilé ò pani, tòde ò lè pani. Aráyé gbọ́. Bíkú ilé ò pani, tòde ò lè pani. Aráyé.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ mi lórí ètò. Mo rí ìyá mi, mo rọ́wọ́ ìyá mi Ann Àdìsá Mo kí yín o, ìyá mi, ẹ kú iṣẹ́ Olúwa. Àsìkò ilẹ̀ yìí ó lágbára Ọlọ́run Ọba, àṣeyè lálákàn ṣe po àṣeyè náà láṣẹ àní bala ìfọwọ́tì lágbára Elédùà, lágbára ṣe Èdùmàrè. Mo kí yín o, ìyá mi Ann Àdìsá, ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3. Àsìkò ilẹ̀ yìí ó, àkú bó ti ń lọ nílùú UK yìí, àtúkù lockdown tá a tún wà nínú ẹ̀ yìí o, Ọlọ́run Ọba yóò kó wa yọ. Àrùn COVID-19, Ọlọ́run Ọba mi yóò bá wa palẹ̀ rẹ̀ mọ́, yóò bá wa kó kúrò nílẹ̀ lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwa náà wá ṣe ìmọ́tótó, ẹ jẹ́ ká fọwọ́ wa bàbá ti ń jáde, ẹ jẹ́ á bomú wa, ká mọ̀ sí bu ọwọ́ wa, torí pé ìmọ́tótó ó lè borí àrùn yìí mọ́lẹ̀. Àrùn ò ní ṣe wá, àìsàn ò ní gbé wa dè lágbára Ọlọ́run. Àìsàn tí ò gbóògùn, àrùn tí ò gbóògùn kò ní wọlé wa ṣe bùgbé lágbára ṣe Èdùmàrè. Mo kí yín, ìyá mi Ann Àdìsá, àsìkò palẹ̀mọ́ kérésì, kérésì ti wọlé díẹ̀díẹ̀ náà nu, àbí oṣù kọkànlá a bá ti mú báyìí, ká mọ́ retí oṣù kejìlá ni láyọ̀ náà la ṣe. Àwa tá a jọ péjú ṣọdún yìí ní January náà la ṣe la parí ẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run Ọba, pẹ̀lú àlàáfíà àti àìkú ti ṣe baálé ọ̀rọ̀. Ẹ ṣeun ṣeun, ìyá mi, mo rọwọ́ yín, wọ́n ṣe àmín. Lórí ètò lónìí náà la tún ti wà yìí, tá a jọ gbádùn ara wa fún tòní. Abala àkọ́kọ́ lórí ètò náà ni abala ìdílé aláyọ̀. Abala kejì òun náà ni abala àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ẹ ṣeun ṣeun, mo dúpẹ́, ìyá mi, wọn ni ẹ̀kú ètò. Ẹ ṣé, mo dúpẹ́, ìyá mi Ann Àdìsá, wọn ni ẹ̀kú ètò. Mo kí gbogbo yín pátápátá, àtẹ̀yìn Silent Watcher tẹ̀ ń wò wá, àkíyín níbikíbi tẹ́ bá ti ń gbọ́ wa. Abala àkọ́kọ́ lórí ètò fún tòní, òun náà ni abala ìdílé aláyọ̀, níbi tí a ti máa ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹbí, ọ̀rọ̀ ará, ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó, ọ̀rọ̀ mọ̀lẹ́bí tí a ti máa ń gbé wá sí orí ètò. Lónìí, ohun tá a tún gbé wá lónìí tí a jọ sọ, tá a jọ túkọ̀ rẹ̀, tá a jọ fẹnu ẹ̀ débì kan lónìí, òun náà la tún gbé wá yìí tí gbogbo àwọn náà fẹ́ bá wa dá sí. Mo kí gbogbo yín níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Ẹ bá mi share, ẹ like, ẹ invite àwọn olólùfẹ́ yín káwọn náà darapọ̀ mọ́ wa lórí ètò, kájọ jẹ̀gbádùn ètò tòní lórí ètò yìí. Abala àkọ́kọ́ náà ni mo pè ní abala ìdílé aláyọ̀, níbi tí a ti máa ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ọkọ àtìyàwó. Kí la mú wá lónìí, kí la gbé wá, ń bọ̀ náà.
Ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó, ojú Olúwa ló lè tó. Ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó, ojú Olúwa ló lè tó.
Ẹ ṣeun ṣeun, Naija Talk Radio, ẹ ṣé, mo dúpẹ́, mo rọ́wọ́ yín o. Naija Talk Radio, ẹ kú iṣẹ́, akúṣẹ́ ìlú, Ọlọ́run Ọba yóò gbà fún wa, àní ṣàṣetì lágbára ṣe Èdùmàrè. Ẹ ṣeun, mo rọ́wọ́ yín, Naija Talk Radio, ẹ ṣeun. Bẹ́ẹ̀ni náà bá ti ń darapọ̀ mọ́ mi, ẹ máa bá mi share, ẹ bá mi share rẹ̀ fáwọn olólùfẹ́ yín, ẹ invite ẹ̀yin náà lè rí watch play ẹ láti jẹ́ kí àwọn èèyàn kan láǹfààní láti jẹ̀gbádùn ètò fún tòní. Àsìkò bó ti ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ogun end SARS, end police brutality tá à ń pariwo, ó tọ́lọ́wọ́n ọba kó bá wa tún Nàìjíríà ṣe o. Gbogbo àwọn ọmọ tó sì pàdánù ẹ̀mí wọn nínú protest tí wọ́n ṣe yìí, kọ́lọ́wọ́n ọba kó fọ̀run kẹ́wọn, kó rọ̀ àwọn òbí wọn, kó rọ̀ wọ́n lójú, kọ́lọ́wọ́n ọba kó wá bá wa fi ẹ̀mí ìfẹ́ mẹ̀kúnnù kó bá wa fi sí àwọn olórí wa náà lọ́kàn, torí tí wọn bá nífẹ̀ẹ́ wa, kò sí nǹkan tá a lè ṣe o. Àfi tí Ọlọ́run bá fìfẹ́ wa sí wọn lọ́kàn, tí wọ́n ro tiwa wípé tó àwọn mẹ̀kúnnù náà ń bẹ níbì kan tí wọ́n ń fọn rere fún àlàáfíà, òun náà ni wọ́n lè ṣe bá a ti fẹ́. Kọ́lọ́run Ọba kó fi ìfẹ́ wọn sí wọn lọ́kàn, kó jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó jẹ́ ó dára, kórílẹ̀-èdè Nàìjíríà ó gbàtúrà, kára ó tù wá, kára ó dẹ̀ wá. Gbogbo àwa tá a wà lẹ́yìn odi náà, kínú wa náà ó lè máa dùn wípé tó a fẹ́ lọ ìlú wa, a bá tiẹ̀ fẹ́ padà sílùú wa, kọ́lọ́run Ọba kó ṣe bẹ́ẹ̀ fún wa. Òun náà ni àdúrà tá à ń gbà, Ọlọ́run Ọba yóò sì bá wa ṣe é.
Ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó, ojú Olúwa ló lè tó.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó, ojú Ọlọ́run Ọba ló lè tó. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ bọ́kùnrin àtobìnrin Èmi a máa sọ pé mẹ́wàá máa ṣẹlẹ̀ lẹ́yìn ilẹ̀kùn. Oríṣiríṣi nǹkan náà ni máa ń ṣẹlẹ̀ láàrin ọkọ àtìyàwó. Àmọ́ wọ́n ní obìnrin gbà míì, bó bá jẹ́ pé ọ̀rọ̀ obìnrin la bá kọ́kọ́ gbọ́, bẹ́ẹ̀ bá kọ́ gbọ́rọ̀ ìyàwó, ìyẹn ó mọ sọ wípé ọkọ òun ò ṣe dáadáa. Àmọ́ nígbà tọkọ náà bá tẹnu bọ tiẹ̀, á mọ̀ wá wòra wa lójú pé àbẹ́ẹ̀ rí nǹkan, àṣeyàwó ìgan ṣe ó kù díẹ̀ káàtó. Ẹ rí fídíò bàbá kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àákàn mẹ́nu bà ni, tí bàbá yẹn ń record ní ẹnu ọ̀nà wípé tó ìyàwó àwọn o, ó lé àwọn jáde, ó dẹrù àwọn síta, ó dẹrù àwọn síta, ó ní káwọn mọ́ wọlé, pé níbo làwọn fẹ́ wá wọ̀, ilé tó jẹ́ wípé àwọn làwọn ní, ilé tó jẹ́ pé àwọn làwọn rà á. Ọ̀rọ̀ rẹ̀ náà ló jẹ́ káwọn di ẹni tó ń dèrò ẹ̀wọ̀n. Bàbá yìí sọ lóríṣiríṣi nínú fídíò wọn tí wọ́n record. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n bọ́ síta tán ní obìnrin ò dáa, obìnrin ò dáa, bẹ́ẹ̀ rí nǹkan. Kódà àwọn ọkùnrin kan sọ wípé ihun tí ò fi jẹ́ kí àwọn ọkùnrin máa fi ààyè lẹ̀ láti sọ wípé bóyá àwọn ra lé àbí àwọn fi orúkọ obìnrin sí i. Kálukú náà ló ń sọ tiẹ̀ lóríṣiríṣi. Ẹ rí wípé lára àwọn nǹkan tá a máa ń sọ nìyí wípé oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ lẹ́yìn ilẹ̀kùn. Bẹ́ẹ̀ náà a sì tún gbọ́ lẹ́nu àwọn míì náà tí wọ́n sọ wípé bàbá yìí boyfriend lásán ni, wípé arábìnrin yìí gbà sínú ilé ni, pé ìgbà tó di wípé kò fẹ́ wúlò fárábìnrin yìí, pé òun lárábìnrin sọ pé tó kó tó gbẹ̀mí òun kó mọ̀ bá tiẹ̀ lọ. Ṣe rí wípé ọ̀rọ̀ ti ń di méjì. Àwọn kan sọ wípé arákùnrin yìí ló ra lé, wípé ọmọbìnrin yìí ó fi ọ̀nà èrú, ó fi gbalé lọ́wọ́ ọkùnrin yìí ni. Nígbà tí ó sì tún yá, àwọn kan sọ wípé arábìnrin yìí gangan ló nílé, wípé ọkùnrin yìí useless débi wípé kò lè ran arábìnrin yìí lọ́wọ́. Òun ni arábìnrin yìí fi wá rò wípé kí kúkú ni àǹfààní ẹ̀, pé òun lòun sanwó ilé, lòun ṣe gbá, lòun ṣe gbogbo ẹ̀, pé arákùnrin yìí ò fi nǹkan kan sílẹ̀. Ìyẹn ló fi wò wípé kárákùnrin yìí ò kúkú fẹ̀ kan ṣe kí ni kó máa bá tiẹ̀ lọ. Ẹ̀yin náà wá rí bí kálukú ṣe ń gbà á bí ẹni gbàgbà ọtí. Àmọ́ ká tó lè rídìí òfin tó tó, àfi tí arákùnrin yìí tó bá wà níjókòó, tí arábìnrin yìí náà tóun náà wà níjókòó, tí kálukú wọn wá ń sọ tẹnu wọn. Ibẹ̀ láti lè mọ̀ wípé tó lágbájá yìí ló jẹ̀bi, tàmọ̀dù ló jẹ̀bi. Àmọ́ tá a bá ní ká fojú inú wò ó, ẹ rí wípé bàbá yìí ti dàgbà, àgbàlagbà ni bàbá yìí. Àgbàlagbà ni bàbá yìí, tí mi ò bá bùkù, bàbá yìí á ti wà ní bíi 60 àbí bóyá bíi 65. Ẹ̀yin náà wá wò ó, ọwọ́ nǹkan tó ṣe mí láàánú bẹ̀ ojú wípé àgbàlagbà tó ti dàgbà báyìí níbo ló fẹ́ lọ. Bàbá yẹn sọ nínú fídíò yìí pé kódà àwọn ṣẹ̀ṣẹ̀ ti bi iṣẹ́ alẹ́ dé ni, pé àwọn ṣẹ̀ṣẹ̀ night duty tán ni. Àmọ́ bẹ́ẹ̀ mi ṣe rí fídíò yìí, ìyí tó kọ́kọ́ wá sí mi lọ́kàn, àánú tó kọ́kọ́ ṣe mí ni wípé ìwọ Ọlọ́run, ẹ wá dúró bàbá yìí, níbo ló fẹ́ lọ? Pẹ̀lú gbogbo ẹrù tí wọ́n dì sílẹ̀ yìí, àwọn Ghana must go, gbogbo ẹ̀ tán dì sílẹ̀ pé níbo ni wọ́n fẹ́ dàgbà? Ṣé wọ́n á lọ sunkún sí káńsù lọ́rùn ni? Àbí wọ́n á láwọn fẹ́ kẹ́rù àwọn lọ ṣọ́ọ̀ṣì? Àbí wọ́n láwọn fẹ́ kó lọ mọ́ṣáláṣí? Àbí bò ni? Àbí wọ́n sáré lọ wá yàrá kan? Àwọn nǹkan yìí ló kọ́kọ́ sọ sí mi lọ́kàn náà wípé bírú nǹkan báyìí bá tiẹ̀ ṣẹlẹ̀ láàrin ọkùnrin àtobìnrin, tá a bá tiẹ̀ ń sọ̀rọ̀ ọmọdé pé bóyá àwọn young boy, bóyá àwọn young boys ni a lè sọ pé wọ́n sì lè hang around. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àgbàlagbà, bẹ́ẹ̀ mi ṣe rò lọ́kàn mi ò wípé ohun tó wù tí ò bá ti ní ọwọ́ violence nínú, pé bóyá bàbá yìí ń na arábìnrin yìí, pé bóyá arábìnrin lè sọ pé wọn ò wúlò, wọn ò fowó lẹ̀, wọn ò ṣe gbá, pé a sì lè fewé mọ́ yẹn. Ṣùgbọ́n tó bá ti di wípé bóyá àbí wọ́n na arábìnrin yìí, mo lè sọ pé ìwà tí ò dáa ni, pé ó better kó lé wọn jáde. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kò ń fowó lẹ̀, kò ń fi gbá, kò ń ṣe kankan ni, bẹ́ẹ̀ yóò bá, èmi rò pé bẹ́ẹ̀ yóò bá tiẹ̀ lérú ọ, bóbìnrin bí ìyá yẹn ó bá tiẹ̀ lérú bàbá yẹn síta, bóyá yóò ti sọ pé ó lágbájá, lọ wálé tiẹ̀ o, kó kẹ́rù ẹ, kó kó jáde.
Lọ wálé kó máa lọ. Nígbà tó kì í ràn mí lọ́wọ́ tó ń ṣe gbá, máa bá tiẹ̀ lọ. Kárákùnrin tiẹ̀ kí bàbá yìí tiẹ̀ wá farabalẹ̀ wálé kó kẹ́rù rẹ̀ tó bá tiẹ̀ wá dípò dì bẹ́ẹ̀. Ṣùgbọ́n bẹ́rù yẹn ṣe wà níta, ó jẹ́ nǹkan tó ṣe mí kàyéfì pé àgbàlagbà bàbá báyìí pẹ̀lú gbogbo Ghana must go ẹrù tó wà, ẹjọ́ ilé ta ni wọ́n fẹ́ dìíwọ̀ náà? Èmi rèé, ẹ̀yin rèé, àwa tá a wà nílùú òyìnbó pẹ̀ládúró ẹrù tó wà nílẹ̀, ẹjọ́ ta ni yóò kọ́kọ́ sọ pé kí bàbá ó tiẹ̀ kẹ́rù wọlé, tí ó kọ́kọ́ ẹrù wọlé ná? Ara àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ rèé nílùú òyìnbó láàrin ọkọ àtìyàwó, ṣùgbọ́n tó jẹ́ pé Ọlọ́run ọba nìkan ló mẹjọ dá. Ọlọ́run ọba nìkan ló lè sọ wípé tó ẹni yìí ló jẹ̀bi, ẹni yìí ló ṣe dáadáa, abẹ́ni yìí ló hùwà tí ò dáa. Àfi tá a bá tún wá rẹ́ni tó jẹ́ wípé ó mọ̀ nípa wọn, tó mọ̀ wọ́n dáadáa, tó mọkọ àtìyàwó, tí ó lè sọ wípé báyìí ló ṣe rí láàárín wọn tí ó ṣojú àwọn, òun nìkan náà la tó lè mọ ohun tí a lè sọ. Àmọ́ bọ́rọ̀ sì ṣe rí iná, ká sì fi sí ọwọ́ kan, ká fi sí ẹ̀gbẹ́ kan náà, ká sì máa wo bí ó ṣe fẹ́ lọ. Bóyá ohun tí àbẹ́yà tá a bá rí ẹni tó mọ̀ wọ́n dáadáa tó jẹ́ pé ó lè ṣàlàyé fún wa wípé tó nǹkan báyìí ni bàbá yìí ṣe o. Ìyẹn bàbá tó ṣe fídíò recording ní Dagenham níbi ọ̀sẹ̀ mélòó, wàhálà EndSARS tó gba ìgboro kan kò jẹ́ kí a tiẹ̀ rojú ráyè gbogbo ẹ̀ nígbà náà. Tá a bá wá jẹ́ pé abárẹ́ni tó mọ̀ wọ́n, tó súnmọ́ wọn dáadáa, tí wọ́n lè sọ pé tó bóyá báyìí báyìí ló ṣe ti ń lọ láàárín wọn, báyìí lọ̀rọ̀ jẹ́, ẹ̀gbà náà àwa lè mọ̀ bóyá a ní nǹkan tí a sọ. Àmọ́ bó ṣe kọ́kọ́ rí nígbà tí bàbá yìí tí wọ́n ju fídíò yìí síta pẹ̀lú àánú abiyamọ pé ah, adúrà àgbàlagbà báyìí, níbo ni ó fẹ́ kó ẹrù gbà? Ìyẹn jẹ́ nǹkan àkọ́kọ́ tó jẹ́ pé ó kọ́kọ́ jẹ́ ohun tó sọ sí mi lọ́kàn, tó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ pé àgbàlagbà báyìí, níbo ni wọ́n fẹ́ kó àdúrà ẹrù tí wọ́n dì í lẹ̀, níbo ni wọ́n fẹ́ kó lọ? Ká fi iṣu síná, ká mọ̀ fínú wá ọ̀bẹ náà, ká sì máa wò bóyá a lè rẹ́ni tí ó súnmọ́ wọn tí wọ́n lè tan ìmọ́lẹ̀ sí fún wa lórí ọ̀rọ̀ náà. Ìyẹn apá kan èyí tá a wá gbé wá lónìí tí mo fẹ́ kí ẹ bá wa dá sí, tí màá fẹ́ kí ẹ bá wa dá sí láti jẹ́ pé bóyá ohun tẹ́yin náà bá ní tẹ́ ẹ fẹ́ sọ sí i. Ọ̀túnba Olúyinká Waheed, mo kí yín o bàbá mi, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ kújọ́ 2, ẹ sì kújọ́ 3, a kú oṣù tuntun o, happy new month sir, mo kí yín, ẹ kú déédéé wòyí. Èyí tá a gbé wá lónìí, ẹ fìkàlẹ̀ sí kí àjọ náà bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó. Ojú Olúwa ló lè tó. Ẹ bá jẹ́ ká fọkọ láya sílẹ̀. Ká rọra takété. Ẹ bá jẹ́ ká fọkọ láya sílẹ̀. Ká má joyè agbọ́tẹ̀kù wí fẹ́yẹ.
Ọ̀rọ̀ tí mo gbé wá lénìí, ọ̀rẹ́ ìyàwó, òun náà ni ó fi ọ̀rọ̀ yìí náà ló fi tó wa létí. Ọ̀rẹ́ ìyàwó, ẹni tó jẹ́ ọ̀rẹ́ ìyàwó náà ni ó fi ọ̀rọ̀ yìí ló fi tó wa létí wípé tó ẹ dákun, nǹkan báyìí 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 òun ló ṣẹlẹ̀ láàárín ọ̀rẹ́ àwọn àti ọkọ wọn. Arábìnrin yìí wọ́n ní ọ̀rẹ́ àwọn àti ọkọ ẹ̀ wọ́n ti dá ọjọ́ ìgbéyàwó tí wọ́n ti ń tẹ̀léra wọn ọjọ́ pẹ́, wọ́n ti ń tẹ̀léra wọn pé wọ́n sì ti ṣe mọ̀ mí mọ̀ ọ́, wọ́n dá ọjọ́ ìgbéyàwó wọ́n dá síwájú. Arábìnrin yìí ó ní àwọn ní ọ̀rẹ́ kan náà láàárín ara àwọn tó jẹ́ pé àwọn jìjọ ń rìn pẹ̀lú ọ̀rẹ́ àwọn yìí, pé ṣùgbọ́n ẹni yìí ó súnmọ́ ẹni tó jẹ́ ọ̀rẹ́ òun yìí, ó súnmọ́ ìyàwó ju òun lọ, pé ẹni yìí ti dàbí ọ̀rẹ́ tí wọ́n ti jọ wà tipẹ́tipẹ́, tó ti dàbí best friend ẹ̀.
Pé tóun náà sì jẹ́ ọ̀rẹ́ pé, àmọ́ ẹ mọ̀ pé téèyàn bá lọ́rẹ̀ẹ́, ipò ọ̀rẹ́ àmọ́ yàtọ̀ síra wọn. Ẹlòmíì ó wà tó jẹ́ pé á jẹ́ best friend èèyàn téèyàn ti jọ ń bọ̀ tipẹ́. Ẹlòmíì á jẹ́ pé ọ̀rẹ́ bóyá tí èèyàn ṣẹ̀ṣẹ̀ mọ̀, bóyá bí òde àbí kákan tí ó jáde àbí kákan sọ̀rọ̀ tí ò ṣe pé bóyá àwọn close lọ títí síbẹ̀. Arábìnrin yìí, ó ní àwọn ti dá, wọ́n ti dá ọjọ́ ìgbéyàwó, wọ́n ti dá sí ọ̀nà. Ọ̀rẹ́ tó jẹ́ ọ̀rẹ́ ìyàwó bíi best friend ẹ̀ yìí, ní ọjọ́ tí wọ́n fẹ́ ṣe wedding, ní ọjọ́ wedding gangan tí wọ́n ti múra, kálukú wọn, wọ́n ti wà ní ibi tí wọ́n ti fẹ́ so wọ́n pọ̀ gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó. Arábìnrin yìí ní awuyewuye yìí ó ti kọ́kọ́ ń lọ lábẹ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, pé awuyewuye yìí ti ń lọ lábẹ́lẹ̀ pé bóyá irọ́ ni, òótọ́ ni, àbí bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, tí ìyàwó tí àwọn ti ń wò pé, ah, nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ṣé bẹ́ẹ̀ lórí, tí àwọn fúnra àwọn náà táwọn sì fi ojú síta láti mọ̀ wò wípé ohun tó ń ṣẹlẹ̀ yìí, ṣé bẹ́ẹ̀ ni ó ṣe rí. Arábìnrin yìí ní alẹ́ ìyàwó kù ọ̀la, ẹ mọ̀ wípé àwọn ọkọ àti ìyàwó, ọkọ, àwọn ọkọ àtàwọn ọ̀rẹ́ ọkọ, wọ́n máa ń ṣe bar chief tí wọ́n máa ń ṣe alẹ́ àpọ́n wípé tó ọ̀rẹ́ wa, a fẹ́ yọ kúrò ní inú àárín àwọn ọkùnrin tí ò tíì níyàwó. Ọ̀rẹ́ yìí, ó ní ní alẹ́ ẹjọ́ bar chief yìí, ẹni tó tún wá jẹ́ ẹni tó jẹ́ best friend ọ̀rẹ́ ìyàwó gangan, yàtọ̀ sóhun tóun tún jẹ́ ọ̀rẹ́ bí ọ̀rẹ́ kẹta, ṣùgbọ́n ẹni tó jẹ́ best friend ọ̀rẹ́ gangan tó jẹ́ pé òun ló fẹ́ best ìyàwó, òun ló fẹ́ ṣe bridesmaid ní ọjọ́ ìyàwó. Ẹ ṣáà ti mọ̀ ẹni tó máa wà lẹ́yìn ìyàwó, tó máa kó aṣọ lẹ́yìn ìyàwó. Ó ní ní alẹ́ ẹjọ́ bar chief tó jẹ́ pé kílẹ̀ kan ṣe tán, kílẹ̀ mọ́, kí wọ́n gba ilé ìjọsìn níbi tí wọ́n ti so wọ́n pọ̀ gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó. Alẹ́ bar chief yìí, ó ní ní gọ́ngọ́mọ̀ sọ tí nǹkan ṣẹlẹ̀ tó fi di wípé ọ̀rọ̀ yìí ó di iṣu àtàyànyàn. Alẹ́ bar chief yìí, ìyàwó ní ọ̀rẹ́ yìí, ó ní àtòun àtìyàwó àtẹni tó jẹ́ best friend yìí, ó ní gbogbo àwọn náà làwọn jọ wà pọ̀ pẹ̀lú ìyàwó nílé níbi tí wọ́n ti ń ṣe pọ̀pọ̀ ṣìṣẹ́ tí mọ àwọn obìnrin lẹ́pẹ́ àwọn náà ti mọ pìpì àpétò kílẹ̀ ó mọ́ láàárọ̀ káwọn náà ṣe. Arábìnrin yìí, ó ní ẹni tó jẹ́ best friend ọ̀rẹ́ ìyàwó yìí tó jẹ́ ọ̀rẹ́ míì sáwọn yìí, ó ní lálẹ́ ọjọ́ yìí ló sọ wípé òun fẹ́ lọ sílé, wípé torí gbogbo àwọn ti ní lọ́kàn wípé àwọn máa sùn sí ọ̀dọ̀ ìyàwó ni. Ẹ dẹ̀ mọ̀ pé bó ṣe máa ń rí náà nìyẹn, pé àwọn ọ̀rẹ́ tó bá súnmọ́ wọn á fẹ́ sùn síbẹ̀. Ṣùgbọ́n ọ̀rẹ́ yìí ó sọ wípé òun fẹ́ sáré délé, ó ní nǹkan kan tí òun fẹ́ ṣe, pé tó bá ti di ní àárọ̀ kùtùkùtù nídàájí, òun á máa jíbọ̀ ní ọ̀dọ̀ wọn, pé òun á máa jíbọ̀ padà wá sí ọ̀dọ̀ ìyàwó, pé kó má bínú, òun ní nǹkan kan tó yẹ kóun ṣe, kí tó bá dẹ̀ ti dijọ́ kejì wedding òun ò ní lè lọ. Àṣé ọ̀rẹ́ yìí, àṣé bí bar chief tí ọkọ ọ̀rẹ́ rẹ̀ ń ṣe, àṣé bẹ́ẹ̀ ló ń lọ. Bí wọ́n ṣe bar chief tán, ọkọ àti ẹni tó jẹ́ best friend ni wọ́n jọ sùn sí hòtẹ́ẹ̀lì níbi tí wọ́n ti lọ ṣe bar chief fún ọkọ ọ̀rẹ́ ẹ̀. Àwọn tó wá wà ńbẹ̀, ẹnìkan nínú àwọn tó wà ńbẹ̀, ìyẹn ló wá jí sọ fún ìyàwó wípé, ló pe ìyàwó lórí fóònù nínú ilé níbi tí wọ́n wà. Ó ní ló pe àwọn síbẹ̀ pé, "Sister lágbájá, òun mà rí ọ̀rẹ́ yín báyìí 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 báyìí, òun rí níbi bar chief tí wọ́n ń ṣe fún ọkọ yín."
Wípé kódà gan-an àtòun àti ọkọ yín ni wọ́n jọ lọ sùn sínú hòtẹ́ẹ̀lì. Ọ̀rẹ́ yìí ní ara ìyàwó ó bẹ̀rẹ̀ sí ní gbóná, pé inú bẹ̀rẹ̀ sí ní bí oríṣiríṣi, pé àwọn bẹ̀rẹ̀ sí ní pe fóònù arákùnrin yìí títí títí lálẹ́ ẹjọ́ náà, fóònù lọ. Pẹ̀lú ìyọ̀ǹda àti àwọn èèyàn láti sọ wípé tó kí arábìnrin yìí ó ṣáà tiẹ̀ take it easy, pé kó má fi wàdùwàdù, kó má fi ré idà níkọ̀ọ́, kó jẹ́ kí àwọn wádìí ohun gbogbo dájú. Arábìnrin yìí ó ní kò jọ pé àwọn sùn, kò jọ pé àwọn ò sùn, ìní ilẹ̀ fi mọ́ níjọ́ kejì. Nígbà tó dijọ́ kejì, ọ̀rẹ́ tó jẹ́ best friend yìí ó ló padà dé. Ibi tó ti padà dé, ibẹ̀ ni wọ́n ti làwọn ti fọ́ yánpọnyánrin tí gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀, tó fi di pé wọ́n dá ọ̀rọ̀ yìí lẹ̀ lójú arábìnrin yìí, tí wọ́n sì accuse ẹ̀ wípé ó gbọ́ òun àti ọkọ ọ̀rẹ́ ẹ̀ wọ́n ń fẹ́ra wọn. Ibẹ̀ ṣáà ti ni ibi tí wọ́n ti ń fà lọ fà á bọ̀, ó níbẹ̀ ni àkàrà ti tú sépo, tí arábìnrin ti sọ wípé tó kí ọ̀rẹ́ òun má bínú, pé òun àti boyfriend òun àtọkọ ìyàwó àwọn ti mọra rí nígbà kan rí, tó sì jẹ́ wípé boyfriend and girlfriend náà làwọn nígbà náà. Àmọ́ nígbà tí òun dẹ̀ mọ̀ wípé ọ̀rẹ́ òun ló ń fẹ́, òun ló jẹ́ kí òun wò wípé tó kò sí nǹkan tóun lè ṣe, kóun ó fi ṣe àṣekágbá wípé kò ní sí nǹkan kan ní àárín àwọn mọ́, kóun ó lè ṣe kíni, kóun ó lè yọ̀ǹda rẹ̀ fún ọ̀rẹ́ òun kí wọ́n lè ní happy marriage. Àbẹ́ ẹ̀gbọ́n nǹkan ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Arábìnrin yìí ló bá yarí wípé tó ìgbéyàwó táwọn fẹ́ ṣe o ní ṣọ́ọ̀ṣì táwọn fẹ́ lọ, òun ní tòun o, òun ò ṣègbéyàwó mọ́, òun ti cancel wedding. Àwọn ẹbí ọkọ wọ́n ti dé ṣọ́ọ̀ṣì láti máa retí wípé ìyàwó fẹ́ẹ́ dé. Wọ́n retí, wọ́n retí ìyàwó, wọn ò rí. Ibẹ̀ ni àwọn ẹbí ọkọ àtọkọ ìyàwó ni wọ́n ti lọ sí ilé wọn. Ó ní nígbà tí wọ́n dọ́dọ̀ àwọn o, níyàwó yarí pé báyìí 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 báyìí, ó ní nǹkan tí ọkọ tó ṣe, èso lè deny wípé òun àti ọ̀rẹ́ òun tó jẹ́ best friend òun kì í ṣe pé wọ́n fẹ́ra wọn, pé kódà wọ́n jọ sùn mọ́jú alẹ́ ọjọ́ ìgbéyàwó. Lọ̀rọ̀ bá di wò mí wò ọ́. Àmọ́ gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ìyàwó ọkọ ṣà ń bẹ arábìnrin wípé kó má bínú, kó ṣà jẹ́ kí àwọn ó ṣe ìgbéyàwó yìí, kó jẹ́ káwọn ó ṣe. Òun promise ẹ̀ wípé kò ní sí nǹkan tí ó tún jọrú ẹ̀ mọ́, pé òun ò ní ṣerú ẹ̀ mọ́, kí ó dáríjì òun, pé àṣìṣe ni o, kí ìyàwó kó foríjì òun. Arábìnrin yìí ó ṣàyarí wípé òun ò ṣe ìgbéyàwó mọ́. Ẹni tó jẹ́ ọ̀rẹ́ yìí, òun náà lòun bá ọ̀rẹ́ òun sọ̀rọ̀ pé tó tẹnitẹni tàkísà ń tàtàn, tó bá kọ̀, tó bá ní òun ò fẹ́ ọkọ mọ́, pé níbo ló tún ti fẹ́ bẹ̀rẹ̀, níbo ló tún ti fẹ́ rí ọkùnrin míì tó fẹ́ dàbí ẹni tó ń fẹ́, àbí níbo ló tún ti fẹ́ bẹ̀rẹ̀? Pé nígbà tí arákùnrin yìí tó ti sọ wípé tó ohun tó ṣẹlẹ̀ yìí kò ní happen mọ́, tọ̀rẹ́ náà sì ti bẹ̀bẹ̀ wípé kó gba ẹ̀bẹ̀ arákùnrin yìí kí ó mọ̀ ṣe kán mọ̀ ṣe kán mọ̀ bá eré ìfẹ́ wọn lọ. Ó ní bẹ́ẹ̀ náà làwọn míì ti ń sọ pé rárá rárá o, ẹ kò gbọ́dọ̀ fẹ́ mọ́, kó jẹ́ kó máa bá tiẹ̀ lọ ni, irú ọkùnrin bí ọkùnrin burúkú ni, tó bá fẹ́ sílé tán kọ́, kí ni àrà tí ò tún dá? Ó ní ṣùgbọ́n àwọn ní tòun ní tòun o, gẹ́gẹ́ bí èròǹgbà tòun ni wípé kí ọ̀rẹ́ òun kó tẹ̀síwájú pẹ̀lú ìgbéyàwó ẹ̀ tó fẹ́ ṣe, kó má ro nǹkan tí ọ̀rẹ́ rẹ̀ míì tó ti ṣe, kó tẹ̀síwájú pẹ̀lú ìgbéyàwó ẹ̀ nígbà tí ọkọ ẹ̀ ti mọ ẹ̀bi ẹ̀ lẹ́bi, pé kó tẹ̀síwájú kó mọ̀ bá ìyọ̀ǹda eré ìfẹ́ rẹ̀ kó máa bá lọ. Ó ní ṣùgbọ́n ìyàwó yìí ó kọ̀ jálẹ̀, ó ní òun ò ṣe mọ́. Arábìnrin yìí wá ní ọ̀rọ̀ yìí òun fẹ́ káwọn ọmọ Nàìjíríà, àwọn èèyàn kan bòun gbé yẹ̀wò pé tọ́rọ̀ bá rí báyìí, Ọkùnrin sì ti mọ ẹ̀bi ẹ̀ lẹ́bi, tó ti bẹ̀bẹ̀ pé ṣé kéèyàn ó continue pẹ̀lú irú ìgbéyàwó bẹ́ẹ̀ ni, kéèyàn fúnrú ọkùnrin bẹ́ẹ̀ ní second chance, àbí kéèyàn ó sọ wípé òun ò ṣe mọ́ bí ọ̀rẹ́ òun ti kọ̀ jálẹ̀ yìí, pé ṣùgbọ́n lọ́kàn tòun, òun rò wípé kọ́rẹ́ òun ó má lose ẹ̀, kó má di wípé ó gbé oúnjẹ rẹ̀, oúnjẹ alẹ́ rẹ̀, ó gbé fún ológbò jẹ, pé ọkùnrin tó ti jọ ń tẹ̀léra wọn bọ̀ ní ọjọ́ tó ti pẹ́, pé kó má wá di wípé ó kàn máa wá sílẹ̀ bẹ́ẹ̀ fún aráàta pé òun ò ṣe mọ́ nítorí ọ̀rẹ́ kan. Arábìnrin yìí ó nítorí ẹ̀ ni òun ṣe gbé ọ̀rọ̀ yìí wá pé ẹ jọ̀ọ́, ẹ gbọ́, tọ́rọ̀ bá rí báyìí, ṣé kò yẹ kí ọ̀rẹ́ àwọn kó fún ọkọ ẹ̀, kó fún àfẹ́sọ́nà rẹ̀, kó fún ní second chance pé kí ó tún fi wò ó, àbí kí ni ẹ̀yin lérò? Torí ẹ̀ náà ni mo ṣe gbé ọ̀rọ̀ yìí wá pé ẹ̀yin èèyàn wa, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá wa nínú ilé, tọ́rọ̀ bá rí báyìí, kí ni nǹkan tí ẹ̀yin náà ń lérò? Bí ìyàwó yìí bó ṣe lóun ò ṣègbéyàwó mọ́, ẹ gbọ́, ṣé òun ló dáa bẹ́ẹ̀, àbí pé kó fún arákùnrin yìí, kó fún un ní second chance láti wò wípé bóyá ìwé ò ní ṣọmọ lọ́wọ́ ẹ̀ mọ́? Ṣùgbọ́n wọ́n níyàwó kọ̀ jálẹ̀ wípé ọkùnrin tó lè wò ṣùnṣùn láti máa bá ẹni tó jẹ́ best friend òun táwọn sì jọ ń ṣọ̀rẹ́ láti jọ́ yìí, tó lè máa bá a láṣepọ̀ tóun ò mọ̀, tí ì bá ṣe wípé Ọlọ́run wá nífẹ̀ẹ́ òun, pé ìyàwó àwọn ò tí ì forúkà síra àwọn lọ́wọ́ tí àṣírí yìí fi tú, pé táwọn bá wá fẹ́ ra àwọn délé, kí ni nǹkan tóun mọ̀ tí yóò tún ṣe? Àmọ́ gẹ́gẹ́ bí nǹkan tí arábìnrin tó gbé ọ̀rọ̀ wá yìí ní nǹkan tí wọ́n sọ ni wípé ìgbà tárákùnrin ti mọ ẹ̀bi ẹ̀ lẹ́bi, tí ọ̀rẹ́ náà sì ti sọ pé ó ti pẹ́ tóun àtọkùnrin táwọn ti mọra wọn, pé tí ò sì ṣe pé bóyá ó ti bá rú ẹ̀mí lọ́wọ́ arákùnrin yìí rí, pé làwọn ṣe wò pé kó mọ̀ gbóúnjẹ alẹ́, kó mọ̀ gbé fólógbò jẹ, kó tẹ̀síwájú pẹ̀lú ìfẹ́ tóun àti arákùnrin yìí tó ti fi ń fẹ́ra wọn bọ̀ láti ilẹ̀ ẹ̀. Ó ní òun ṣe sọ bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn wa nínú ilé, ẹ gbọ́, tí ọ̀rọ̀ bá wá rí báyìí, kí ni nǹkan tí ẹ̀yin rò? Ṣé bí arábìnrin yìí bó ti sọ fún ọmọkùnrin yìí pé òun ò ṣe mọ́, ẹ ṣeun ṣeun ìyá mi Abímbọ́lá JP, mo kí yín, òun ni ẹ̀kọ́ ètò ọ̀gá o. Bí arábìnrin yìí bó ṣe lóun ò ṣe mọ́, pé kí arákùnrin yìí máa lọ ní àárọ̀ ọjọ́ ìgbéyàwó, ẹ gbọ́, ṣé òun ló dáa, àbí nǹkan tí ọ̀rẹ́ sọ pé kó fún ọkọ ẹ̀ yìí, kó fún ní second chance, pé bóyá àyípadà ó wà nígbà tó ti promise ẹ̀ pé irú ẹ̀ ò tún ṣọmọ lọ́wọ́ òun mọ́? Kí ni àmọ̀ràn tẹ̀yin náà ní? Ẹ gbọ́, kí ni nǹkan tẹ̀yin náà lè sọ lórí ọ̀rọ̀ yìí? Bẹ́ẹ̀ bá fẹ́ pè wá wọlé, tó bá jẹ́ ẹ̀yin ni àbí èèyàn tí nǹkan ṣẹlẹ̀ sí tó jẹ́ ẹni tó súnmọ́ yín, àmọ̀ràn wo ni ẹ̀yin náà ó gba irú onítọ̀hún? Ṣé ẹ sọ pé kó fi ọkọ yẹn, pé kó bóyá kó fi sílẹ̀ ni, àbí kó sì fún ní second chance pé irú ẹ̀ ò tún ní ṣẹlẹ̀ mọ́? Láti bá mi dá sí i, ojú òpó wa ó wà ní ṣíṣí fún ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wá wọlé. Fún ẹ̀yin tẹ́ wà ní UK, ẹ lè pè wá sórí 07438002106. Òun ni ẹ lè pè wá sí. Àwa tá wà ní Europe, tá wà ní Nàìjíríà, a lè pè wá sórí WhatsApp wa, ìyẹn lórí +44 7424728743. Òun náà ni ẹ̀rọ tí ẹ lè pè wá sí. Kí ni àmọ̀ràn tiyín? Ẹ ṣeun ìyá mi Abímbọ́lá JP, wọ́n ní ọ̀dàlẹ̀ ọ̀dàlẹ̀ ènìyàn, pé ọ̀dàlẹ̀ ènìyàn ni. Ọlájídé Mustapha Erinlẹ̀, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Tó bá jẹ́ pé ẹ̀yin ni, kí ni nǹkan tẹ̀yin ó ṣe? Kí ni àmọ̀ràn yín? Ṣé ẹ sọ pé kó tẹ̀lé, kó sì wá tẹ̀síwájú pẹ̀lú ìgbéyàwó pẹ̀lú ọkọ àfẹ́sọ́nà tó jọ fẹ́ fẹ́ra wọn láàárọ̀ ọjọ́ ìgbéyàwó gangan, pé kó tiẹ̀ ṣègbéyàwó yẹn kúrò ńbẹ̀, àbí kó fi sílẹ̀ náà, kó mọ́ tẹ̀síwájú pẹ̀lú ìgbéyàwó pẹ̀lú ẹ̀ mọ́, àbí kí ni àmọ̀ràn tiyín? Ẹ bá mi dá sí i lórí ètò.
Wí fẹ́yẹ.
Ojú òpó wa ó wà ní ṣíṣí láti bá wa dá sí i, bóyá ìtẹ̀yìn náà bá rò àbí ká sọ pé bóyá àbí àṣìṣe ni pé kí ó tẹ̀síwájú o, kó mọ̀ gbé oúnjẹ alẹ́ rẹ̀ fọlọ́gbò jẹ, kó mọ̀ bá eré ìfẹ́ rẹ̀ lọ pẹ̀lú ọkọ, pé ṣé gbogbo ìnáwó tí wọ́n ti ná ni láàárọ̀ ọjọ́ wedding, ṣé owó tí wọ́n ti ná ni wedding gown ni, àbáwọn èrò tí wọ́n ti pè, àbí oúnjẹ tí wọ́n ti sè é lẹ̀? Tó bá jẹ́ yìí ni kí lẹ́ ṣe? Tẹ́ ẹ bá ti ẹ̀rọ gbogbo nǹkan tẹ́ ẹ ti ná, tẹ́ ẹ ro gbogbo owó tẹ́ ẹ ti ná, gbogbo àwọn èrò tó ń bọ̀ àti gbogbo àwọn ìnáwó tó ti sùn lọ rẹ́rẹ́rẹ́, ṣé ká sọ̀rọ̀ hall ni àbí ká sọ tó ń jẹ tàbí ká sì sọ gbogbo àwọn èrò téèyàn pè, kí ni nǹkan tí ẹ̀yin lérò? Àmọ̀ràn wo ni ẹ̀yin ní tí irú nǹkan bẹ́ẹ̀ bí irú nǹkan yìí tó bá ṣẹlẹ̀? Ṣé kí wọ́n tẹ̀síwájú, bóyá kóbìnrin yẹn ó ti rọ́jú kó pa mọ́ra pé kó ṣègbéyàwó yẹn kúrò ńbẹ̀, pé tó bá dẹ̀ wá yá o, tó kó ṣègbéyàwó yẹn kúrò, kí ó fún ọkọ ẹ̀ ní second chance láti wò pé bóyá irú ẹ̀ ò tún ní ṣe kí ni, kò ní ṣe ọmọ lọ́wọ́ ẹ̀ mọ́. Ó náà ni à ń béèrè àmọ̀ràn tiyín náà, kí lẹ̀yin náà rí àbí ojú wo lẹ̀yin náà fi wò ó?
Kóńkó jábélé lọ̀rọ̀ ìlera yé jẹ́. Kí kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ ló yẹ.
Lórí ètò náà la wà yìí, ètò yìí, ètò wa, Ìdílé Aláyọ̀, pẹ̀lú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Abala Ìdílé Aláyọ̀ náà la wà yìí. Kí ni ẹ̀yin náà rí sọ̀rọ̀ yìí? Àmọ̀ràn wo la lẹ ní? Ṣé ká sọ pé ìyá ọ̀rẹ́ ìyàwó tó jẹ́ bestie yìí, ká sọ pé òun ló dàgbéyàwó rú, àbí ká sọ wípé ọkùnrin yìí gan tó jẹ́ ọkọ ìyàwó òun ló ṣe tí ò dáa, pé òun gan ló lójú kòkòrò lójú kò mú ò lọ, pé nígbà tó ti mọ̀ pé ọ̀rẹ́ jọ ni wọ́n, pé kí ló sì tún tẹ̀síwájú láti máa bá ní àṣepọ̀ sí? Àbí ká sọ wípé ìyàwó gangan, ká sọ pé bóyá bo ni ara rẹ̀ gbóná jù láti da ọjọ́ ẹ̀yẹ rẹ̀ rú? Ẹ̀yin èèyàn mi, kí ni nǹkan tẹ̀yin náà ní láti bá wa sọ sí i?
Torí ọ̀rọ̀ ìfẹ́ lè kú. Ọ̀rọ̀ ìfẹ́ le jù, ìfẹ́ le jù ojú gbogbo lọ.
Ẹ lè fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́, ojú òpó wa sì ti wà ní ṣíṣí fún àwọn tá a wà ní UK, 07438002106, òun lẹ lè fi pè wá wọlé. Àwọn tá a wà ní Nàìjíríà, tá a wà ní UK, àwọn tá a wà ní Nàìjíríà, tá a wà ní Europe, a lè pè sórí WhatsApp wa, ìyẹn lórí +447424728743. Òun náà ni nọ́mbà tẹ́ lè pè sí. Bóyá àǹtẹ̀yìn náà bá ní láti bá wa sọ sí i. Ta lẹ̀yin rò bó jẹ̀bi? Ta lẹ̀ rò bó jẹ̀bi? Ṣé ìyàwó ni ká sọ pé ó ti fi gbónára sí jù, àbí ọ̀rẹ́ tó jẹ́ pé òun náà ń ṣèṣe pé kóun ó ṣe àṣekágbá, pé nígbà tó ti di pé ó ti fẹ́ fẹ́ ọ̀rẹ́ òun, kóun ó ṣe àṣekágbá pẹ̀lú ẹ̀ pé kó lè máa bá ìgbésí ayé ìgbéyàwó ẹ̀ lọ? Ṣé òun ni ká dá lẹ́bi ni, àbí ọkùnrin gangan ni ká sọ wípé ó ṣe tí ò dáa, pé nígbà tó ti mọ̀ pé ọ̀rẹ́ ni wọ́n, tó ti mọ̀ pé ọ̀rẹ́ ni wọ́n, àbùrò tún mọ́ tún tẹ̀síwájú láti tún máa bá a ní àjọṣepọ̀? Ẹ̀yin èèyàn mi, kí ni tẹ̀ rí bí ìyàwó yìí ṣe wá cancel wedding yìí ní àárọ̀ ọjọ́ ìgbéyàwó? Kí ni nǹkan tẹ̀yin náà rí sí? Ṣé kìbá ti fún arákùnrin yìí ní second chance kó tiẹ̀ mọ́ bá ìgbéyàwó rẹ̀ lọ, àbí bó ṣe cancel rẹ̀ tó lóun ò ṣe mọ́, ṣe òun náà ni ẹ lérò pé ó jẹ́ solution? Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi dá sí i lórí ètò.
Ọ̀rọ̀ ìfẹ́ ṣe kókó. Ọ̀rọ̀ ìfẹ́ le jù, ìfẹ́ le jù ojú gbogbo lọ.
Tẹ̀léra wọn bọ̀. Ẹ wo iye ọdún, ẹ wo iye oṣù, ẹ wo iye nǹkan tí ó ti gbàyàn lọ́jọ́ rírí, lọ́jọ́ àìlọ́jọ́ ẹkún, lọ́jọ́ gbogbo ẹ̀, lọ́jọ́ ìgbà tí wọ́n jà, tí wọ́n ó tún lọ, tí wọ́n tún parí ẹ̀. Mélòó lèèyàn fẹ́ sọ? Ẹ wá wò ó tán fi wá gbé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ dé ọjọ́ ìgbéyàwó tí wọ́n sì fi ṣe tí ìgbéyàwó tí ó fi kọ̀la tí wọ́n ti dájú ẹ̀ sọ́nà. Ṣé ká sọ pé bóyá Ọlọ́run ni Ọlọ́run ò kọ́ wọ́n pọ̀ ni, àbí ká sọ pé bóyá Ọlọ́run gan ò lọ́wọ́ sí, kò fẹ́ kó ṣeé ṣe, bóyá lójú ó rí bẹ́ẹ̀, àbí kí ni nǹkan tẹ̀yìn ti ẹ̀rù, kí ló sọ sí yín lọ́kàn, ẹ̀yin èèyàn mi, ẹ̀jẹ̀ á gbọ́.
Èyí wù mí ò wù ọ́ ní bàbá Ifá. Èyí wù mí ò wù ọ́ ní bàbá Ifá ló dá fọmọ ìyá méjì tí wọ́n fi jẹun lọ́kọ̀.
Ẹ lè fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́, bẹ́ẹ̀ sì lè pè wá sórí àwọn nọ́mbà wa láti bá wa dá sí lórí ètò.
Èyí wù mí ò wù ọ́ ní bàbá Ifá.
Bẹ́ẹ̀ ni, èyí wù mí ò wù ọ́, ohun tó wù Táyé lè mọ́ wù Kẹ́hìndé, ohun tó wù Kẹ́hìndé lè mọ́ wù Táyé ńgbà míì. Ta ni ká wá dá lẹ́bi, ta ni ká sọ wípé ó jẹ̀bi nínú gbogbo ọ̀rọ̀ yìí?
Èyí wù mí ò wù ọ́ ní bàbá Ifá ló dá fọmọ ìyá méjì tí wọ́n fi jẹun lọ́kọ̀ bá.
Ojú òpó wa ń bẹ ní ṣíṣí, 07438002106 fáwọn tá a wà ní UK. Àwọn tá a wà ní Nàìjíríà, a lè pè sórí WhatsApp. Àwọn tá a wà ní Nàìjíríà sí Europe lórí +447424728743 náà lẹ lè fi gbé pè wọlé, lẹ lè fi pè wá wọlé sórí ètò. +447424728743 ló gbé pè ojú òpó yìí.
Aya tó pawó tọkọ ní í ṣe. Aya tó pawó tọkọ ní í ṣe. Èyí tí ó pa.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ báyìí ló ti ṣẹlẹ̀ tó ti mú ìgbéyàwó míì forí ṣánpọ́n, ló ti jẹ́ pé àìmọye ìgbéyàwó tí wọ́n bá ní kí ló ṣẹlẹ̀ gan, kí ló dàgbéyàwó rú, láìmọye àwọn nǹkan oríṣiríṣi, bóyá tíyàwó máa sọ tàbí tọkọ fúnra rẹ̀ ó máa sọ wípé à nǹkan báyìí ló ṣẹlẹ̀, báyìí ní lágbájá ṣe, ìní ò jẹ́ kí marriage ó work mọ́, lóríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ òun náà ni ó ń ṣẹlẹ̀ ní ilé ayé tá a wà yìí, pàápàá láàrin ọkùnrin àti obìnrin, oríṣiríṣi nǹkan náà ló ń ṣẹlẹ̀. À ń retí ìpè yín, à ń retí àtẹ̀jíṣẹ́ yín. Ẹ lè fàtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́, à á kà á síta láti jẹ́ kí a mọ ohun tí ẹ̀yin náà bá wí àbí ohun tí ẹ̀yin náà bá wò. Tí a bá wojú aago yín báyìí, aago 4 náà ló ti kù ìṣẹ́jú 8 ní ọ̀dọ̀ wa nílùú UK ní àní. Aago 4 ló kù ìṣẹ́jú 8 níléeṣẹ́ wa Ìbílẹ̀ Rédíò TV, pàápàá nílùú UK níbí yìí, aago 4 náà ló kù ìṣẹ́jú 8. Ẹ ṣeun ṣeun Rachel Hobbs, ẹ ṣé, mo kí yín. Rachel Hobbs, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Lórí ètò náà la wà yìí, ètò yín, ètò wa, Ìdílé Aláyọ̀, pẹ̀lú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. A ní ìṣẹ́jú díẹ̀ sí lábala tá a wà yìí, kó tó di pé a bọ̀ sí abala tó kẹ́yìn tí ṣe abala àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lórí ètò. Aminu Ibrahim Ọláìwọlá, mo kí ẹ̀yin náà, ẹ ṣeun. Lórí ètò Ìdílé Aláyọ̀ pẹ̀lú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, ibẹ̀ náà lẹ wà yìí tẹ̀ já sí láti lè ṣẹ̀wá Ìbílẹ̀ Rédíò TV nílùú UK.
Ìyá Ìbàdàn yín náà níbẹ̀ lórí ètò Ìyá Ìbàdàn Authentic náà ni ohun tukọ̀ ètò yìí. Ẹ ṣeun ṣeun, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Èyí tí ó pa owó adọ̀rọ̀ ìjà. Ní tèmi ni mo sọ, ní tèmi ni mo wí. Ní tèmi ni mo sọ, ní tèmi ni mo wí o jàre. Báyà bá mọ̀ pọ́nlé tó mọ̀ ọ́ mọ́ra, ká máa fẹ́ lọ.
Bẹ́ẹ̀ ni bóbìnrin bá mọ̀ kẹ́ tó mọ̀ gẹ́ ọkùnrin tó ń ṣe déédéé lọ́ọ̀dẹ̀ ẹ̀ tó ń ṣe gẹ́gẹ́ bí aya ẹ̀gbọ́n tó wí wọn ní kéèyàn máa fẹ́rù obìnrin bẹ́ẹ̀ lọ ni. Àmọ́ obìnrin tí ó bá wá ṣerú rẹ̀ ńkọ́, tó jẹ́ pé kò wúlò, kò wúlò nú ilé, kò ṣe kankan, ẹ dákun ẹ jọ̀ọ́, kí ni kí wọ́n wá ṣe fún rońtọ̀hún o?
Báyà bá ń tọ́jú ọkọ, tó ń tọ́jú ọmọ, tó ń tọ́jú ẹbí, tó ń tọ́jú ilé, ká máa fẹ́ lọ. Báyà bá ń tọ́jú irun, tó ń tọ́jú ara, tó ń dáwò lásìkò, tó ń bèrè ṣe, ká máa fẹ́ lọ.
Bẹ́ẹ̀ ni ṣe ti gbọ́ pé bóbìnrin bá mèrè ṣe, tó mọ̀kẹ́ tó mọ̀gẹ́ ọkùnrin tó ń ṣe déédéé, tí ń tọ́jú ìyàwó, tí àti ń tọ́jú ọkọ, tí ń tọ́jú ọmọ, tó sì tún ń tára ṣe, tó sì tún ṣe kíni, tó tún mọ èrè ṣe lórí ibùsùn. Ẹ̀gbọ́n tó wí wọ́n ní kéèyàn máa fẹ́rù obìnrin bẹ́ẹ̀ kó máa fẹ́ lọ ni. Ṣé ti rí pé nǹkan táwọn ọkùnrin tí wọ́n ń fẹ́ lára obìnrin kódà ọ̀pọ̀ kò ṣeé fẹnu sọ, àmọ́ ọkùnrin ò ní fi gbogbo ẹnu sọ síta fóbìnrin, nínú ìṣe àtiwá wọn náà ni a ti mọ̀ rí. Òun náà lẹ́yìn tí gbọ́ lẹ́nu King Sunny Adé yìí, bóbìnrin bá mèrè ṣe, tó mọlé tọ́jú, tó mọ ọmọ tọ́jú, tó mọ ọkọ tọ́jú, pé tó irú obìnrin bẹ́ẹ̀ kéèyàn yà tẹ̀bà tí ni.
Torí ìfẹ́ kì í bínú, ìfẹ́ kì í jà o.
Bẹ́ẹ̀ ni, ìfẹ́ kì í bínú, ìfẹ́ kì í jà. Aago 4 náà ló ti kù ṣẹ́jú 4 láti lè ṣe wa. Ẹ jẹ́ kí n sáré dókè lọ́nà, kí n sá lọ polówó ọjà. Bí n bá padà dé, a wá bọ́ sí agbami abala àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, tí ṣe abala tó kẹ́yìn lórí ètò yìí. A wá bọ́ sí agbami rẹ̀ sí abala tó kẹ́yìn lórí ètò yìí. Ẹ jẹ́ sáré dókè lọ́nà, ẹ jẹ́ sáré polówó ọjà. Ẹ bá bá padà dé, a mọ̀ wá tẹ̀síwájú. Mò ń bọ̀ ná.
Ó gbilẹ̀ káàkiri àgbáyé, ó rẹ̀ dòdò, ó dùn wò, ó dùn gbọ́ létí gbogbo ènìyàn. Bẹ́ẹ̀ ni ètò tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń dáni lárayá, ìròyìn tó kún fọ́fọ́ káàkiri àgbáyé. Ká polówó ọjà kájí ó bugbẹ́jẹ, ètò tó ń pè délé ró, ètò tó ní ṣe pẹ̀lú àṣà, ìròyìn, eré ìdárayá, ìròyìn àwọn gbajúmọ̀ òṣèré. Bẹ́ẹ̀ ni live on air for advert, jingle, entertainment, breaking news, gossip and news, event promotion, church program, Muslim program and all of your events. Ẹ gbé gbogbo ẹ̀ wá kẹ́ ẹ wá polówó ẹ̀. Lọ́gán ní gbogbo ayé yóò gbọ́. Rédíò àti tẹlifíṣàn kan ló lè ṣe. Ìbílẹ̀ Rédíò and Tẹlifíṣàn Tiwantiwa tó kalẹ̀ sí United Kingdom, the classy of African community, online station best for the community, home and abroad. Ìbílẹ̀ Rédíò ni mò ń pèrè ẹ̀ fún gbogbo wa. Ní gbogbo ìgbàkúgbà tí òǹgbẹ bá ń gbẹ̀yìn láti gbádùn ètò tàbí tí ẹ bá fẹ́ polówó ọjà tàbí ohun tí ẹ ń ṣe, ẹ kàn sí wa ní Ìbílẹ̀ Rédíò and Tẹlifíṣàn Tiwantiwa. Ẹ lè wò wá kedere tàbí kí ẹ gbọ́ wa live on www.ibileradio.com tàbí lórí TuneIn Radio, lórí Twitter, Instagram àti Facebook. Ẹ tẹ Ìbílẹ̀ Rédíò. Láti bá wa dòwò pọ̀ lórí ohunkóhun tí ọkàn yín bá ń fẹ́, ẹ pè àwọn nọ́mbà yìí: 07908025944 tàbí 07795671385 tàbí 074247.
28743. Ìbílẹ̀ Rédíò and Tẹlifíṣàn tiwantiwa, kárí ayé ni wọ́n ń wò wá gbọ́ wa, ó kilẹ̀ pilẹ̀ tìtìtì.
Authentic Entertainment Organization, Authentic Entertainment Organization, Authentic Entertainment Organization, àwọn ni wọ́n máa tún dé báyìí o pẹ̀lú oríṣiríṣi ètò nílé iṣẹ́ wọn fún gbogbo ìnáwó tẹ́ ẹ bá fẹ́ ṣe. FMC fún ìnáwó yín, ẹ fẹ́ alága fún engagement yín, ẹ fẹ́ children entertainer, àbí ẹ fẹ́ olórin àsìkò àbí olórin ẹ̀mí fún ìnáwó yín, ẹ má làágùn jìnnà mọ́. Authentic Entertainment Organization, wọ́n tún ti gbèdé fún gbogbo ìnáwó yín. Ìrọ̀rùn ló bá dé fún gbogbo ayẹyẹ yín. Event planner lẹ́fẹ́ ni fún gbogbo ayẹyẹ yín. Ẹ̀yin tí ẹ̀ tí mí kàn abẹ́ tí ẹ̀ tí wò pé bò lẹ ṣe fẹ́ ṣènáwó yín, ẹ má mí kàn mọ́, ẹ má fòyà, ẹ má bẹ̀rù. Authentic Entertainment Organization, wọ́n ti wà nílùú London báyìí tí wọ́n fi kalẹ̀ sí fún gbogbo ayẹyẹ yín tí ẹ bá fẹ́ ṣe, fún gbogbo ìnáwó yín. Ẹ má làágùn jìnnà, wọ́n ń bẹ níkàlẹ̀ fún yín. Wọ́n bá yín to gbogbo ayẹyẹ yín, wọ́n bá yín mú MC, alága ni, olórin ni, children entertainer ni, gbogbo ẹ̀ pátápátá ní ń bẹ lọ́dọ̀ wọn nílé iṣẹ́ wọn. Authentic Entertainment Organization, ìlú London náà ni wọ́n fìkàlẹ̀ sí fún gbogbo ibikíbi tí ẹ bá ti fẹ́ ṣayẹyẹ yín. Ẹ̀yin ẹ pè wọ́n lónìí, kò síbi tí ọwọ́jà wọn ò dé. Ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, 07908025944, 07908025944 tàbí 07424728743, 07424728743 ní àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn tẹ́ ẹ lè pè wọ́n sí, tàbí kẹ́ ẹ lọ sí ímeèlì wọn lọ́ní 07@yahoo.co.uk. Wọ́n ń bẹ lórí Twitter, wọ́n ń bẹ lórí Facebook. Bẹ́ẹ̀ ni kò sí, ẹ pè wọ́n lónìí. Gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti fẹ́ ṣayẹyẹ yín, ìrọ̀rùn ló bá dé. Ẹ kàn sí wọn lónìí. Authentic Entertainment Organization, ìrọ̀rùn ló bá dé. Ẹ̀yin náà bá wọn dòwò pọ̀ lónìí, kẹ́ ẹ sì rí i pé rere lolúwa.
Ẹ ṣeun ṣeun, ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ padà láti ẹ̀ka àpolówó ọjà wa. Iléeṣẹ́ wa Ìbílẹ̀ Rédíò TV, fún gbogbo ohun tẹ́ ẹ bá ń tà, fún gbogbo nǹkan tẹ́ fẹ́ káwọn èèyàn mọ̀ kí wọ́n gbọ́ pa yín, ẹ kàn sí wa lónìí níléeṣẹ́ wa Ìbílẹ̀ Rédíò TV fún gbogbo ìpolówó ọjà yín. Kí lẹ̀yin ń tà tẹ́ fẹ́ káwọn èèyàn gbọ́ pa ẹ̀? Kí nìkan tẹ̀yin ń ṣe tẹ́ fẹ́ káwọn èèyàn mọ̀ pa ẹ̀? Ẹ kàn sí wa lónìí níléeṣẹ́ wa Ìbílẹ̀ Rédíò TV, ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ, ká bá yín polówó ọjà yín kí gbogbo ayé ó gbọ́, kí wọ́n sì mọ̀ tí ẹ̀ ń tà lọ́dọ̀ yín pẹ̀lú owó ìdákọ̀mu, owó tó báyìí náà láti bá yín polówó ẹ̀. Ẹ̀yin onílé ìjọsìn, oníṣọ́ọ̀ṣì, onímọ́ṣáláṣí, ẹ fẹ́ sàṣàlátù ni, ẹ fẹ́ ṣe ìrántí òkú àgbà ní tẹ́ fẹ́ ká bá yín gbé síta, ẹ bóyá ká kí wọn lórí ètò, ẹ kàn sí wa. Ẹ̀yin ṣọjọ́ òbí ni tẹ́ fẹ́ ká kí yín lórí ètò, tẹ́ fẹ́ ká bá yín ṣe é kí wọ́n mọ̀ wò ó báyìí, ká bá yín gbé síta kí wọ́n mọ̀ wò ó, kán mọ̀ rí fún ọjọ́ òbí yín, ẹ kàn sí wa níléeṣẹ́ wa Ìbílẹ̀ Rédíò TV, ká bá yín gbé jáde kí gbogbo ayé kí wọ́n sì mọ̀ nǹkan tí ẹ̀ ń ṣe. Bákan náà, iléeṣẹ́ Authentic Events on Point, fún gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe, ẹ̀yin fẹ́ surprise, ẹ fẹ́ surprise ọkọ yín ni, àbẹ́ fẹ́ surprise ìyàwó yín fún ọjọ́ ìbí wọn, bẹ́ẹ̀ wọ́n ṣọjọ́ ìbí tẹ́ fẹ́ ká surprise wọn nínú ilé àbí níbikíbi tí wọ́n bá wà, ẹ kàn sí wa ní iléeṣẹ́ Authentic Event on Point fún gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́, oríkì ni, oríkì ìdílé ni, àbí oríkì ìlú tẹ́ fẹ́ fún surprise láti fi ṣe ayẹyẹ fún wọn, ẹ kàn sí wa lónìí ní iléeṣẹ́ Authentic Event on Point. Bákan náà, ẹ fẹ́ ṣènáwó ni, bóyá ní ńlá ni, ní kékeré ni, nínú ilé ni, ní garden, níbikíbi tẹ́ bá ti fẹ́ ṣe, tẹ́ ẹ fẹ́ MC fún ìnáwó yín, ẹ fẹ́ alága dúró, alága jókòó, bóyá ẹ fẹ́ ṣe rẹpẹtẹ ní àbẹ́ fẹ́ ṣe ní bòńkẹ́lẹ́, ẹ yẹ kàn sí wa níléeṣẹ́ Authentic Event on Point. Bóyá olórin lẹ́yìn fẹ́ ni fún ilé ìjọsìn yín ni, àbẹ́ kan tí ẹ fẹ́ ṣe parlour party, àbẹ́ ẹ fẹ́ ṣe garden party tó jẹ́ pé ẹ kàn fẹ́ kí music kó kàn rọra máa lọ níbẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Authentic Event on Point.
Ọlọ́run Ọba náà ni ó fi ràn wá lọ́wọ́, náà ló fi ràn wá ṣe fún gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ ṣe. Red carpet host ni, bóyá ẹ fẹ́ ṣe event ni, ẹ nídìí ẹni tó máa bá yín host red carpet fún láti welcome àwọn guest yín, ẹ kàn sí wa nílé iṣẹ́ Authentic Event On Point. Ẹ follow wa lórí Facebook page wa, Authentic Event On Point, lórí Instagram, Authentic Event On Point. Ẹ follow wa, ẹ máa rí gbogbo àwọn iṣẹ́ wa, ẹ máa rí wọn níbẹ̀. Gbogbo àwọn nǹkan tá à ń ṣe, gbogbo àwọn iṣẹ́ wa, ẹ máa rí wọn níbẹ̀ lọ́lọ́kan ọ̀jọ̀kan. Ẹ kàn sí wa lónìí. Tí a bá sì fẹ́ pè mí lórí nọ́mbà mi, ẹ fẹ́ pè mí lórí nọ́mbà mi, bóyá fún ìbéèrè àbí fún àlàyé, ẹ lè pè mí sórí 074 079 080 25944. Tẹ́ fẹ́ bẹ̀ mí Ìyá Ìbàdàn gangan sọ̀rọ̀, Ìyá Ìbàdàn Authentic, ẹ pè mí sórí 079 080 25944, 079 080 25944. Òun náà ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ lè pè mí sí fún gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ ṣe. Ẹ ṣeun ṣeun, ẹ̀yin èèyàn mi, mo kí yín pé ẹ káàbọ̀ padà láti ẹ̀ka àpolówó ọjà wa. Abala tó kẹ́yìn lórí ètò yìí, òun náà ni abala àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Abala àṣà wa, òun náà ni a kàn lù báyìí, níbi tí a ti máa ń sọ̀rọ̀ nípa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, tá a sì máa ń ka àwọn ìwé ìtàn tí àti àwọn ìwé ìtàn aládìídùn tí a ti máa ń kà sí wa létí ní orí ètò. Abala ẹ̀ náà ni a wà yìí, tí ṣe abala àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Mo máa ń sọ fún wa pé àṣà wa, ẹ jẹ́ ká gbé àṣà wa, ẹ jẹ́ ká máa gbé lárugẹ. Àṣà Yorùbá, ẹ jẹ́ ká gbé lárugẹ. Ẹ má jẹ́ kí àṣà wa, ẹ má jẹ́ ó parun. Ẹ jẹ́ á rántí ibi tá a ti wá, ẹ jẹ́ á rántí ibi tí wọ́n ti bí wa. Ẹ jẹ́ ká rántí pé ọmọ Yorùbá ni wá. Ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ. Èdè Yorùbá, èdè tó dùn ni. Ẹ jẹ́ ká gbé èdè wa, àṣà wa, ẹ jẹ́ ká gbé lárugẹ. Ẹ má jẹ́ ká fọwọ́ rọ́ àṣà wa, ẹ má jẹ́ ká fọwọ́ rọ́ tì sẹ́yìn. Mi ò fẹ́ kán mọ̀ pé Yorùbá ni mí, n ò fẹ́ kán mọ̀ pé ọmọ adúláwọ̀ ni mí, n ò fẹ́ kán tiẹ̀ mọ̀ pé ọmọ Odùduwà ni mí. Ẹ jẹ́ ká pàtì, ẹ jẹ́ kólà kúrò lẹ́kọ̀ọ́, ẹ jẹ́ rántí ibi tá a ti wá. Ẹ jẹ́ ká rántí pé ọmọ Yorùbá àtàtà ni wá. Ẹ jẹ́ ká gbé àṣà wa, ẹ jẹ́ ká gbé lárugẹ. Ẹ jẹ́ ká rántí ibi tí wọ́n ti bí wa. Pàápàá èdè Yorùbá, èdè Yorùbá ó jẹ́ nǹkan gbòógì, ó jẹ́ nǹkan pàtàkì gẹ́gẹ́ bí ọmọ Yorùbá láti náání. Náání náà náání, ẹ jẹ́ á náání èdè wa. Èdè Yorùbá dùn, ẹ jẹ́ ká náání èdè Yorùbá. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa lédè wa kí wọ́n gbọ́ èdè Yorùbá. Ẹ jẹ́ ká kọ́ wọn bá a ti ń kíni, bá a ti ń hùwà láwùjọ, bá a ti ń sọ̀rọ̀ láwùjọ. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa, àwọn ọmọ wa lọ́kùnrin, ẹ jẹ́ ká kọ́ wọn bí wọ́n ti ń kí àgbàlagbà, bí wọ́n ti ń ṣe. Àwọn ọmọ wa tó jóbìnrin, ẹ jẹ́ ká kọ́ wọn bí wọ́n ti ń kí àgbàlagbà ní àwùjọ. Eléyìí òun náà ni àṣà wa. Bẹ́ẹ̀ dẹ̀ ni a níṣe nílẹ̀ Yorùbá. Lára ìwà ìmọ́tótó, ìṣe wa nílẹ̀ Yorùbá, ìbọ̀wọ̀ fúnra ẹni, àṣà ìṣe wa ní nílẹ̀ Yorùbá, ìkíni, ìṣe wa ní nílẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ìṣe wa ni. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìmúra, ká ṣara lóge, ká múra, lára àwọn ìṣe wa nínú àṣà wa ní orílẹ̀-èdè Nàìjíríà náà. Ẹ ṣeun fashionable cars, mo rí yín brother mi, ẹ kú ọjọ́ mẹ́ta o, ẹ kú iṣẹ́ Olúwa, mo kí yín, gbogbo ilé ńkọ́. Lára àwọn nǹkan tó jẹ́ ìṣe wa, àṣà wa nílẹ̀ Yorùbá rèé. A ní bá a ti ń múra, bá a ti ń kíni, ìbọ̀wọ̀ fúnra ẹni, gbogbo ẹ̀ ló wà nínú àṣà àti ìṣe wa nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn nǹkan yìí la ti pàtì, òun ló jẹ́ kí ilé ayé ó di rúdurùdu bá a ti wà yìí, òun ló jẹ́ kí ilé ayé ó dà bó ṣe dà yìí. Àmọ́ tá a bá túbọ̀ tẹ̀síwájú nínú àwọn àṣà àti ìṣe wa, ẹ rí i pé nǹkan ó tún padà bọ̀ sípò, yóò lójútùú. Ẹ rí i wípé àìmọye ìgbéyàwó ló ti dojúrú, àìmọye ìgbéyàwó ló ti dàrú lóde ìwòyí torí wípé àṣà tá a mú kúrò ní ilẹ̀ wa nípa àṣà alárinà. Ẹ rí i wípé àwọn bàbá wa, àwọn ìyá wa nígbà ayé wọn, kí wọ́n tó lọ́kọ, alárinà ni yóò kọ́kọ́ lọ ṣèwádìí pé Ta ni àwọn ẹbí yìí o? Irú èèyàn wo ni wọ́n jẹ́? Kí ni wọ́n ń ṣe nílé wọn? Kí ni wọ́n ń ṣe lọ́dọ̀ wọn? Kí làṣà wọn? Kí ni ìṣe wọn? Irú àrùn, irú àìsàn wo ni í ṣe wọ́n? Gbogbo ẹ̀ pátápátá ni wọ́n wádìí ẹ̀ tó jẹ́ pé wọ́n ó rí gbogbo ẹ̀ fínífíní. Àmọ́ lóde òní, a ṣe gbogbo ẹ̀ mọ́, ayé ti lajú. Ó ló ń fa ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó tó fi ń dojú délẹ̀. Ó ló ń fa ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó lóde òní. Torí pé gbogbo àwọn nǹkan tó yẹ kó ṣíwájú, a ti mú wọn kúrò nínú àṣà wa. Kò wá jẹ́ kí gbogbo ẹ̀ ó dàbí ti tẹ́lẹ̀ mọ́. Ẹ̀yin náà ẹ wo iye owó, ẹ wo iye ìnáwó àti ìnára táwọn èèyàn ó ti ṣe léṣù ní í ṣe pé wọ́n fẹ́ ṣègbéyàwó. Ẹ wo owó tí wọ́n ti ná, ẹ wo oríṣiríṣi nǹkan mèremère. Ẹ wò ní ìsìn nílùú tá a wà yìí, lórílẹ̀‐èdè wa Nàìjíríà, owó kékeré kọ́ ni wọ́n fi ń gba yàrá ànáwó. Ilé tí wọ́n ti ń gbàlejò láti ṣènáwó kì í ṣe owó kékeré ní gbàgede ayẹyẹ, gbàgede bí wọ́n ti ń ṣayẹyẹ, kì í ṣe owó kékeré ni wọ́n fi ń gbà á, owó ńlá àti nílùú yìí àti ní orílẹ̀-èdè wa Nàìjíríà, owó ńlá ni wọ́n fi ń gbà owó tó jẹ́ pé èèyàn lè fi ṣe nǹkan rẹ̀. Ẹ̀yin náà wá wò, kéèyàn wá ṣèyàn, ṣé taṣọ ni, ṣé ti gbá tó ń jẹ ni, kéèyàn ó wá ná gbogbo owó òun, kéèyàn ó ná kí ìgbéyàwó ọ̀hún kó mọ̀ tún dáa. Ìyún ni pé àwọn nǹkan tá a ti mú kúrò nínú àṣà wa alárinà yìí, ó ń fa ìfàsẹ́yìn fún ìgbéyàwó díẹ̀ lóde òní tá a wà yìí. Tá a bá lè mú gbogbo àwọn nǹkan báyìí, tá a bá lè mú padà wá, tá a bá lè mú àṣà wa lọ́kùnkúndùn, ẹ rí lóde òní ní, ẹ rí ní ìsìn, ẹ wo àdìrẹ, aṣọ àdìrẹ tó jẹ́ tiwantiwa nílẹ̀ Yorùbá. Ẹ rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó tún ti di nǹkan tó jẹ́ pé tẹrú tọmọ ni wọ́n tún ń wọ̀, wọ́n tún fi ń dára, wọ́n fi ń rán oríṣiríṣi, tí wọ́n tún fi ń rán oríṣiríṣi aṣọ. Lára àwọn nǹkan tó jẹ́ nǹkan wa, àwọn èèyàn tún padà sí díẹ̀díẹ̀. Ṣùgbọ́n tá a bá mú lọ́kùnkúndùn, tá a ná ní ẹ̀ dáadáa, ẹ rí i pé yóò rí fún wa bí a ṣe fẹ́. Mò ń bọ̀ ná, ẹ jẹ́ kí ẹja sáré gbọ́ orin náà.
Ìbà fọlọ́run, Àrẹ̀mú wálé ìrètè o, mo ṣe bá fọlọ́run.
Mo ṣe bá fọlọ́run, mo ṣe bá fọlọ́run, mo ṣe bá fọlọ́run, mo ṣe bá fọlọ́run, àjọ bí ewé Àrẹ̀mú o, mo ṣe bá fọlọ́run.
Wọ́n ní bí ajá bá jábọ̀, ajá júbà fún olóko ní. Àwọn àgbẹ̀ oko wọn sì júbà fẹ́ẹ̀pẹ̀. Àgbẹ̀ tí ò júbà fẹ́ẹ̀pẹ̀, ẹ̀pẹ̀ jẹ́ ní ọba bẹ́ẹ̀ lójú kálẹ̀ tó lẹ̀. Lónìí mo ní ìbà fọlọ́run.
Bẹ́ẹ̀ ni, ìbà náà ni fọlọ́run ọba, ìbà fọlọ́run ọba, torí pé Ọlọ́run ọba òun náà ló ní gbogbo ògo, gbogbo òyìn. Ọlọ́run ọba náà la rí bà fún. Abala àṣà wa níbẹ̀ náà la wà yìí. Bẹ́ẹ̀ bá ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò abala àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, níbẹ̀ náà la wà yìí.
Ṣé bí wọ́n lọ bẹ̀ dá mi? Dákun má padà lẹ́yìn mi, ìlàyé aláwùrà bí dákun má padà lẹ́yìn mi. Ọlọ́run ọba ọ̀wọ́ lọ fún mi lójú. Lọ ní kí n máa fi rí. Ọfún mi létí pé kí n máa fi gbọ́.
Abala àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá níbẹ̀ náà la wà yìí láti lè ṣẹ̀wà Ìbílẹ̀ Rédíò TV. Tiwantiwa náà la wà yìí pẹ̀lú ìyá Àbàdàn yẹn Authentic náà níbẹ̀ lórí ètò.
Ọfún mi lẹ́nu pé kí n máa fi sọ̀rọ̀.
Mo kí gbogbo yín tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò, mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò yìí.
Yóò ní ewé Àrẹ̀mú ọdún wá ní kí n máa bẹnu ọ̀hún náà kọrin ewé Àrẹ̀mú.
Ẹ jẹ́ á rántí ilé, ẹ jẹ́ á rántí ibi tá a ti wá, torí pé ẹni tó sọ lẹ́nu ń sàpò ìyàkọ́. Ẹ jẹ́ á rántí ibi tá a ti bí wa, ẹ jẹ́ á rántí àṣà àti ìṣe wa. Ọmọ tó bá jọmọ Yorùbá tí ò móríkì ilé, tí ò móríkì ìdílé, tí ò móríkì ìlú tó ti wá kódà, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá ń sọ fún un pé ó padà lé, kó lọ kọ́ bí wọn, kó lọ béèrè gbogbo ẹ̀ ní yékéyéké.
Gbogbo ọmọ Odùduwà pátápátá, gbogbo Pàtàkì lóríkì jẹ́ nílẹ̀ Yorùbá fún wa pátápátá.
Bẹ́ẹ̀ ni, pàtàkì lóríkì Yorùbá ló jẹ́ fún wa, pàtàkì lóríkì jẹ́ fún gbogbo wa pé ká rántí ilé, ká rántí ẹbí. Ẹlòmíì ó mọ dákìra rẹ̀ báyìí lórí rẹ̀ ó sì mọ wú. Ẹ rí i pé nígbà ní jọ̀húnjọ̀hún tá a bá jí làárọ̀, bọ́mọdé bá jí làárọ̀ tó dọ̀bálẹ̀ lọ́kùnrin tó kí bàbá rẹ̀, bàbá ó ṣàdúrà fún pé o káre ọkọ mi, Àkànjí ọ̀gọ̀, ọmọ olókùn ẹṣin, ọmọ kìíní kan, ọmọ gbá. Kódà orí èèyàn gan mọ owó ara èèyàn ó yá gágágá. Bó sì jóbìnrin náà ni tó kíya rẹ̀ tó kúnlẹ̀, ẹ rí pé àwọn ìyá wa ń jọ̀nà wọn mọ̀ ní o káre ọkọ mi, ọmọ kú lódò, ọmọ kú lómi lómi, ọmọ lóríṣiríṣi tó pé inú èèyàn ó sì mọ dádùn, orí èèyàn ó mọ wú. Mélòó rẹ̀ là ń ṣe mọ́ láyé òde òní? Ṣé ìyá tí ò rántí ó kí ilé tiẹ̀ gan ìní ọ̀rọ̀ tí ìní ọ̀ràn tí ó kí ilé ibi tó ti fẹ́ ọkọ débi pé yóò lè kí ọmọ tó bí? Àwọn ìyá wa ní jọ̀ǹjọ̀ǹ wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa. Àmọ́ nísìnyí àwa tá a jẹ́ òbí, tá a jábí amọ̀ òde òní, mélòó nínú wa gan ló rántí oríkì ilé débi pé a tiẹ̀ lè fi kí àwọn ọmọ wa, a lè fi mórí wọn wú láti ẹ̀ ti jẹ́ kí wọ́n mọ̀ wípé wọ́n ní bí wọ́n bá wọ́n ó ní bá a ti ṣe lọ́dọ̀ wa. Àṣà ṣíṣe ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká gbé lárugẹ, ẹ jẹ́ ká rántí àṣà wa, ẹ jẹ́ ká rántí ibi tá a ti bí wa, ẹ jẹ́ ká rántí pé ọmọ Yorùbá ni wá, ẹ jẹ́ á gbé àṣà wa lárugẹ.
Tọ́lá èèyàn tó bá sọ lẹ́nu ló sàpò ìyanu. Bí ọ̀pẹ bá sọ kónú abọ́sàpò ibi. Ó yẹ ká móríkì ìyàbá wa.
Ẹ ṣeun ṣeun, Ayọ̀ọ́lá náà sì yá mi, mo kí yín ó wọ́n ní ìyá àbàdàn ẹ̀kú ètò. Ẹ ṣeun ṣeun, mo dúpẹ́ ìyá mi, ojú òní tì yín, ẹ̀kújọ́ méjì mẹ́ta o.
Èèyàn ò ní gọ̀gọ̀gọ̀ kó mọ́mọdé bàbá rẹ̀ kì í láéláé.
Bẹ́ẹ̀ ni, èèyàn ò lè gọ̀gọ̀gọ̀ kó mọ̀mọ́lé bàbá rẹ̀ kì láéláé.
Ṣé bẹ́ẹ̀ ni mọ̀lẹ́ bàbá mi ìlọrun fún mi ní màá mọ̀ kó e.
Bàbá mi, ẹ ṣeun, ẹ bá ń dánu ń bẹ̀ ń. Ẹ ṣeun Stella Paul JP, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Ọ̀túnba Bàkòjé, mo kí ẹ̀yin náà, ẹ káàbọ̀ sórí ètò. Abala àṣà wa náà la wà yìí, àti sọ àti nà níbẹ̀ fún wa gbogbo ohun tó yẹ ká máa rántí nínú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá: ìbọ̀wọ̀ fúnra ẹni ni, ìkíni ni, ìṣaralóge ni, ìmọ́tótó àti àṣà ìdílé bí wọ́n ti ń ṣe. Ẹ jẹ́ ká rántí ẹ̀, ká rántí ibi tá a ti bí wa. Gbogbo ẹ̀ náà ni a ti mẹ́nubà fún wa ní ìbẹ̀rẹ̀ ní abala àṣà yìí. Èyí tó kù tá a kàn jù náà ni ìwé ìtàn ní abala tá a fi máa ń ka ìtàn, ìwé ìtàn fún wa. Ìwé ìtàn èyí tí a bẹ̀rẹ̀ lónìí, òní náà la bẹ̀rẹ̀ rẹ̀. Mo fẹ́ kí gbogbo wa ká máa fi ọkàn bá lọ, ká máa fi ọkàn bá bọ̀ bí a ti bẹ̀rẹ̀ rẹ̀ lónìí, ká máa fọkàn bá bọ̀. Ìwé ìtàn wa tá a kà lónìí la pè ní Ọbẹ̀ Ẹlẹ́san, Ọbẹ̀ Ẹlẹ́san, Ọbẹ̀ Ẹlẹ́san. Tá a bẹ̀rẹ̀ àkórí kìíní, ìyún ìran kìíní rẹ̀ tá a bẹ̀rẹ̀ rẹ̀ lónìí. Fún ẹ̀yin tí ẹ bá darapọ̀ mọ́ wa lónìí tí ẹ mọ̀ sí bí a ti bẹ̀rẹ̀. A bẹ̀rẹ̀ ní apá kìíní lónìí. Àkànjí ṣẹ̀ṣẹ̀ ti ìrìn àjò dé ní gbogbo àwọn ọmọ rẹ̀ sì sáré, gbogbo àwọn ọmọ rẹ̀ sáré láti wá pàdé rẹ̀ àti láti gba ẹrù lọ́wọ́ rẹ̀. Àwọn ọmọ rẹ̀ wọ́n ní, "Ẹ káàbọ̀ bàbá." Àkànjí ó ní, "Ẹ kú ilé o, ṣe dáadáa ni mo bá yín, ìyá yín ń kọ́?" Adéọlá tó jẹ́ ẹ̀gbọ́n gbogbo wọn sì dá bàbá wọn lóhùn. Ó ní wọ́n sáré lọ sí ọjà láìpẹ́ yìí ni, ó sì yára lọ bu omi tútù fún bàbá wọn. Ẹ rí wípé nílẹ̀ Yorùbá, bí èèyàn bá gbàlejò àbí bí èèyàn bá ròde, tí èèyàn bá wọlé dé, ẹ rí pé omi ni wọ́n kọ́kọ́ máa ń bù fún èèyàn mú pé, "À, ẹ gbomi tútù kẹ́ ẹ mú kẹ́ ẹ fi rẹ̀ ń gbẹ kí ọkàn ó lè fi wálẹ̀." Bí wọ́n ti ń ṣe nígbà náà nu. Àmọ́ mélòó mélòó wa ni à ń rántí rẹ̀ mọ́ ní òde òní. Bálejò bá dé, èèyàn ó sì kọ́kọ́ bomi fún un ná, omi èèyàn ó kọ́kọ́ bù fún àlejò mu. Adéọlá tó jẹ́ ẹ̀gbọ́n, ó sì tó jẹ́ Ẹ̀gbọ́n sì dá bàbá wọn lóhùn pé wọ́n sáré lọ sọ́jà láìpẹ́ yìí ni ó yára bu omi tútù wá fún bàbá wọn. Bàbá wọn Àkànjí, ó ṣeun o Adéọlá, ó gba omi ó sì mú. Bá mi gbé àpamọ́wọ́ mi wá. Ó gba àpamọ́wọ́ rẹ̀, ó sì mú búrẹ́dì kan jáde. Ó fún Adéọlá kí ó pín fún àwọn àbúrò rẹ̀. Kọ́lá, Kọ́lá, Bánjí, Bánjí, ẹ wá gbà o. Ìyún ẹ̀gbọ́n tó jẹ́ Adéọlá ló pe àwọn àbúrò rẹ̀. Ó pín búrẹ́dì náà fún wọn. Kọ́lá, áá, ó ń jan ẹsẹ̀ mọ́lẹ̀. Àǹtí Díọlá, báwo ni búrẹ́dì tèmi ṣe kéré báyìí? Ẹ wá fún Bánjí ní èyí tó tóbi. Èmi kò ní gbà o. Adéọlá wá dáhùn, ó ní, ṣé o kò mọ̀ pé Bánjí kì í ṣe ẹgbẹ́ rẹ? Ẹ̀ Bánjí, àǹtí Díọlá, ẹ fi sílẹ̀, ọ̀kánjúà tí bàbá ní kó má ṣe mọ́ nìyẹn o. Màá lọ sọ fún bàbá. Bánjí sáré jáde lọ láti lọ sọ fún bàbá wọn. Kọ́lá ó ti mọ̀ wípé Àkànjí yóò lọ ohun tí ó bá gbọ́ pé òun ṣe ọ̀kánjúà. Bánjí jọ̀wọ́, mo ti dákẹ́, n ò sunkún mọ́. Bí ọmọ bá ń ṣọ̀kánjúà, mo ti sọ pé gbogbo ohun tí wọ́n bá fún kì í tó. Ó bá ti jẹ́ pé ó ní oníbẹ̀rù kan, yálà ìyá ni tàbí bàbá, òun náà ni yóò mú ẹjọ́ rẹ̀ tọ̀ lọ. Igbe Kọ́lá tí Àkànjí gbọ́ ló béèrè Adéọlá, ta ló ń sunkún níbẹ̀ yẹn? Adéọlá, Adéọlá, Kọ́lá ló ń sunkún. Àkànjí ní pè wá fún mi. Adéọlá jáde láti pe Kọ́lá ní àwọn ènìyàn kan sáré wọlé tí wọ́n ń sunkún. Adéọlá, kí ló dé? Kí ló dé báyìí? Ìyá Sàká, ah ah ah, ìyá Adéọlá ni o. Adéọlá, kí ló ṣe ìyá mi? Ó di Sàká ní aṣọ mú. Ìyá Sàká, ah, mọ́tò, mọ́tò, mọ́tò ni o. Adéọlá ó ní ẹ dákun, kí ni ó ṣe ìyá mi náà? Ẹ bá mi sọ̀rọ̀. Ìyá Sàká. Ìyá Sàká, ṣùgbọ́n ìyá Sàká kò sọ̀rọ̀ rárá. Ó bẹ̀rẹ̀ sí ní sunkún. Àlàmú, bàbá yín dàná. Àkànjí fò síta láti inú yàrá. Àkànjí ní kí ló dé náà? Kí ló ṣe ìyá Adéọlá? Àkànjí so mọ́ ọrùn Àlàmú. Àlàmú Àkànjí sọ̀kan ọkùnrin ni o, nítorí pé ó dé bá Olúgbọ́n ẹ òmùmọ́ra. Ìyàwó rẹ̀ ti jánà mọ́ mọ́tò lẹ́nu. Ṣùgbọ́n gbogbo ìyànjú tí àwọn dókítà gbà láti dóòlà ẹ̀mí rẹ̀ ló já sí pàbó. Ìyàwó rẹ̀ sì ti kú o. Àkànjí fò sókè, ó sán orí mọ́lẹ̀, ó dákú pátápátá. Àlàmú, ẹ gbé omi wá, ẹ jẹ́ ẹ má jẹ́ kí òkú ó di méjì o. Lẹ́yìn tí wọ́n sin òkú ìyá Adéọlá tán, tí ó di oṣù kẹta ni Àkànjí tún palẹ̀ ọ̀nà lílọ rẹ̀ mọ́ nítorí pé oníṣòwò ni. Nínú pálọ̀ rẹ̀, ó pe àwọn ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta jọ, ó sì bá wọn sọ̀rọ̀ báyìí. Àkànjí ní, Adéọlá, àgbà ti kan ìwọ náà báyìí o, kí o mú ojú tó àwọn àbúrò rẹ. Ìwọ ni ó kù níyàá fún wọn báyìí, àti pé ìwà tí o bá ń wù náà ni àwọn náà ó máa wù. Bí ó ti sọ̀rọ̀ yìí ló bú sẹ́kún. Adéọlá náà bú sẹ́kún. Adéọlá, ó ti tó bàbá mi, Ọlọ́run yóò dúró tì wá. Bàbá rẹ̀ sì fi ọwọ́ nu ojú rẹ̀ nù. Ṣùgbọ́n gbogbo ohun tó ń ṣẹlẹ̀ kò yé Kọ́lá, ẹni tó jẹ́ ọmọ ọdún 2 péré. Ó rí Adéọlá tí ó ń sunkún. Ó ní, bàbá, kí ni àǹtí mi ṣe fún yín kí ẹ tó máa nà wọ́n? Àkànjí wò ó, bú sẹ́kún nítorí pé Kọ́lá kò mọ̀ pé ìyá òun ti kú. Ẹnìkan kan ilẹ̀kùn. Bánjí sáré lọ sí ẹnu ọ̀nà. Bánjí, ta nìyẹn? Èmi ni o. Ṣé bàbá yín wà nílé?
Bánjí ní bẹ́ẹ̀ ni, ó wọ iyàrá láti lọ pe bàbá rẹ̀. Kọ́lá bọ́ síta látinú iyàrá. Kọ́lá, bàbá mi àti àǹtí mi ń sọkún láti àárọ̀ ni. Àlàmú, Àkànjí, ṣe bí ọkùnrin, ẹkún kò lè jí ìyá Àṣàkẹ́ dìde mọ́ o, ó ti kú, kò lè padà wáyé mọ́, ó ti di àrìnàkò, ó sì ti di ojú àlá ká tó ríra. Àkànjí ó dìde, ó sì dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀. Dákun Àlàmú, ìtọ́jú àwọn ọmọ yìí dọwọ́ rẹ̀, ìwọ àtìyàwó rẹ̀ Àbẹ̀kẹ́, nítorí pé iye kan alábàáhùn kò ju mẹ́ta lọ. Mo ti ṣetán láti lọ sí ìrìn àjò mi o, mo fẹ́ kí o bá mi mójútó ilé dáradára. Gba owó yìí fún lílò wọn. Ó kó 2,000 fún Àlàmú. Àlàmú ní Ọlọ́run yóò ṣọ́ ẹ lọ, yóò ṣọ́ ẹ bọ̀ o. Ó kó owó náà sínú àpò rẹ̀. Tó kí Ọlọ́run ọba kí ó ṣàánú, kó má jẹ́ adẹ́rù wálẹ̀ láìpẹ́ ọjọ́. Ibí yìí láàrin mọ́ lónìí ní abala ìwé ìtàn wa, abala àṣà wa lónìí. Ó bá tún di ijọ́ mẹ́jọ níbi tí a fi ẹnu rẹ̀ rọ̀ títí, níbẹ̀ náà láti ti nà ọmọ ní ijọ́ mẹ́jọ lágbára ṣé Èdùmàrè. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o tí àjọṣe ètò tòní. Ẹ̀yin tí ẹ gbọ́ wa, ẹ̀yin tí ẹ wò wá nínú ilé káàkiri àgbáyé, ibikíbi tí ẹ ti gbọ́ wa, tẹ́ ti wò wá, àdúpẹ́ àdúpẹ́ pẹ́ òkun. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ lójú tẹ fi ń gbọ́ wa ò ní di kò ní dé tẹ̀ ń náwó sí. Lágbára ṣe Èdùmàrè, ibi ò ní wọlé tọ̀ wá, àní lójú ẹkún bẹ́ẹ̀ là ní lẹ́rẹ̀kẹ́ ò ṣe. Oṣù tuntun yìí, oṣù ayọ̀, oṣù owó, oṣù ọmọ àìkú baálé ọ̀rọ̀, òun náà ni ó jẹ́ fún wa lágbára àṣẹ Ọlọ́run ọba. Oṣù yìí àárí tí wàá ṣe, àní táwọ́ ná, àní táwọ́ ná, àní rí dààmú lágbára àṣẹ Èdùmàrè. Títí ijọ́ mẹ́jọ tá tún fi pàdé, ẹ má gbàgbé, ẹ dákun, COVID-19 ti wà níta ò fún àwa tá wà ní UK. Ẹ rí i pé a tún ti wà ní lockdown báyìí, a ti wà ní lockdown báyìí tí wọ́n tún ti sé wa mọ́lé. Kí Ọlọ́run ọba kó ṣàánú ni. Ẹ jẹ́ ká máa fọ ọwọ́ wa, ẹ jẹ́ ká máa tọ́jú ilé wa, ẹ jẹ́ ká fín gbogbo inú ilé wa, ká fi àwọn nǹkan tó jẹ́ pé ó jẹ́ antibacterial ká fi fín gbogbo inú ilé wa, ká lo antibacterial spray ká fi fín gbogbo inú ilé wa, torí pé àrùn yìí kò mú ní kékeré. Ọlọ́run ọba kò wá ní jẹ́ kó sọlẹ̀ sínú ilé wa. Àní fàìsàn lùgbà, àní fàrùn lùgbà lágbára títóbi Èdùmàrè. Ẹ ṣeun ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ má gbàgbé fún gbogbo ìpolówó ọjà yín, ẹ kàn sí wa nílé iṣẹ́ wa Ìbílẹ̀ Rédíò. Ẹ pè studio number wa 07424728743. Ẹ fún ẹ̀yin tẹ́ wà ní Europe, tẹ́ wà ní Nàìjíríà, ẹ lè fi +44 síwájú ẹ̀ láti fi pè wá. Ẹ fún gbogbo nǹkan tẹ́ bá ń tà, tẹ́ fẹ́ polówó, tẹ́ fẹ́ káwọn èèyàn gbọ́n pa yín, ẹ kàn sí wa lónìí, káwa náà fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Àmọ́ lọ lónìí, á tún padà níjọ́ mẹ́jọ pẹ̀lú ògùn Ọlọ́run ọba. Àwa náà lá máa wá, ẹ̀yin náà lá sì máa bá. Ibi ò ní bá wa o, àní lójú ẹkún bẹ́ẹ̀ là ní lẹ́rẹ̀kẹ́ ò ṣe é. Omi ayé ò ní gbé wa lọ, ìjà yóò sì ní jà wá lágbára ṣe Èdùmàrè. Títí tá a tún fi pàdé níjọ́ mẹ́jọ pẹ̀lú àṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé, ẹ pàdé mi lọ́jọ́ Thursday lórí ètò yín, ètò wa Òṣèré Ìlú Mọ̀ọ́ká, láago 6 ìrọ̀lẹ́ pẹ̀lú àlejò mi tí mò ń gbé bọ̀ lórí ètò yìí. Aago 6 ìrọ̀lẹ́ ní ọjọ́ Thursday, ọjọ́ Àlàmísì ní aago 6 ìrọ̀lẹ́. Ẹ pàdé mi lórí ètò yín, ètò wa Òṣèré Ìlú Mọ̀ọ́ká. Títí tá a tún fi pàdé níjọ́ mẹ́jọ lórí ètò yín, ètò wa Ìdílé Aláyọ̀ pẹ̀lú àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá. Ká pàdé ní ire, ká mọ̀ dòlódì lẹ́yìn ara wa. Èmi náà ní tìyín tòótọ́, Ìyá Àbàdàn yín authentic rèé, unbeatable Ìyá Àbàdàn yín rèé, wọ́n náà ló ní presenter yín, asọ̀rọ̀ tẹ̀fẹ̀ fi mọ́. Èmi náà ni mo tún lọ lónìí, wọ́n tún padà níjọ́ mẹ́jọ. Ẹ má jẹ́ àbáyànjá, ẹja ṣe ohun gbogbo pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹja na sùúrù sí o, torí pé ilé ayé tá a wà yìí gan, ilé ayé ìgan fẹ́lẹ́, ẹja ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Èṣù ní ṣe wá lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ bá rí èṣù tọwọ́ kọ́ mú tó fi gọ́gùn ojú, ẹ má fọ ọmú èṣù ṣeré o. Èṣù ní ṣe mí, kò ní ṣe ẹ̀yìn, kò ní yà sílé kó wa gbogbo wa. Títí tá a tún fi pàdé níjọ́ mẹ́jọ pẹ̀lú ògùn Ọlọ́run ọba. Ká pàdé níre, ká mọ́ dòlódì lẹ́yìn ara wa. Ire o, ire kàbìtì, ó dìgbà kan náà, ó dàbọ̀.
Kọlà èmi ọmọ akóhun àkótó ìlàládé wa mo fowó ra dé rí.
Àgbẹ̀ ọlọ́run ọlọ́run. Àlùkò náà ọlọ́run ọlọ́run òkun. Bámọ́dé òye ọlọ́run ìgbé bàbá wọn ní kọ́kọ́ kókó èmi ọlọ́run ló ní ìlà pèsè eléegun ọmọ gbèdígbé ní sẹ́yẹ bàbá mi pa á ní dáhàwá. Àṣàbí òdìmọ̀rí bá bàbá mi torí kí ó sì ń bí kọ́.
Authentic Entertainment Organization, Authentic Entertainment Organization, Authentic Entertainment Organization, àwọn ni wọ́n máa tún dé báyìí o pẹ̀lú oríṣiríṣi ètò nílé iṣẹ́ wọn fún gbogbo ìnáwó tẹ́ ẹ bá fẹ́ ṣe. FMC fún ìnáwó yín, ẹ fẹ́ alága fún engagement yín, ẹ fẹ́ children entertainer, àbí ẹ fẹ́ olórin àsìkò àbí olórin ẹ̀mí fún ìnáwó yín, ẹ má làágùn jìnnà mọ́. Authentic Entertainment Organization, wọ́n tún ti gbèdé fún gbogbo ìnáwó yín. Ìrọ̀rùn ló bá dé fún gbogbo ayẹyẹ yín. Event planner lẹ́fẹ́ ni fún gbogbo ayẹyẹ yín. Ẹ̀yin tí ẹ̀ tí mí kàn abẹ́ tí ẹ̀ tí wò pé bò lè ṣe fẹ́ ṣènáwó yín, ẹ má mí kàn mọ́, ẹ má fòyà, ẹ má bẹ̀rù. Authentic Entertainment Organization, wọ́n ti wà nílùú London báyìí tí wọ́n fi kalẹ̀ sí fún gbogbo ayẹyẹ yín tí ẹ bá fẹ́ ṣe, fún gbogbo ìnáwó yín. Ẹ má làágùn jìnnà, wọ́n ń bẹ níkàlẹ̀ fún yín. Wọ́n bá yín to gbogbo ayẹyẹ yín, wọ́n bá yín mú MC, alága ni, olórin ni, children entertainer ni, gbogbo ẹ̀ pátápátá ní ń bẹ lọ́dọ̀ wọn nílé iṣẹ́ wọn. Authentic Entertainment Organization, ìlú London náà ni wọ́n fìkàlẹ̀ sí fún gbogbo ibikíbi tí ẹ bá ti fẹ́ ṣayẹyẹ yín. Ẹ̀yin ẹ pè wọ́n lónìí, kò síbi tí ọwọ́jà wọn ò dé. Ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, 07908025944, 07908025944 tàbí 07424728743, 07424728743 ní àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn tẹ́ ẹ lè pè wọ́n sí, tàbí kẹ́ ẹ lọ sí ímeèlì wọn lọ́ní 07@yahoo.co.uk. Wọ́n ń bẹ lórí Twitter, wọ́n ń bẹ lórí Facebook. Bẹ́ẹ̀ ni kò sí, ẹ pè wọ́n lónìí. Gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti fẹ́ ṣayẹyẹ yín, ìrọ̀rùn ló bá dé. Ẹ kàn sí wọn lónìí. Authentic Entertainment Organization, ìrọ̀rùn ló bá dé. Ẹ̀yin náà ẹ bá wọn dòwò pọ̀ lónìí, kẹ́ ẹ sì rí i pé rere lolúwa.
Ó gbilẹ̀ káàkiri àgbáyé, ó rẹ̀ dòdò, ó dùn wò, ó dùn gbọ́ létí gbogbo ènìyàn. Bẹ́ẹ̀ ni ètò tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń dáni lárayá, ìròyìn tó kún fọ́fọ́ káàkiri àgbáyé. Ká polówó ọjà kájí ó bugbẹ́jẹ, ètò tó ń gbè ìdílé ró, ètò tó ní ṣe pẹ̀lú àṣà, ìròyìn, eré ìdárayá, ìròyìn àwọn gbajúmọ̀ òṣèré. Bẹ́ẹ̀ ni live on air for advert, jingle, entertainment, breaking news, gossip and news, event promotion, church program, Muslim program and all of your events. Ẹ gbé gbogbo ẹ̀ wá kẹ́ ẹ wá polówó ẹ̀. Lọ́gán ní gbogbo ayé yóò gbọ́. Rédíò àti tẹlifíṣàn kan ló lè ṣe. Ìbílẹ̀ Rédíò and Tẹlifíṣàn Tiwantiwa tó kalẹ̀ sí United Kingdom, the classy of African community, online station best for the community, home and abroad. Ìbílẹ̀ Rédíò ni mò ń pèrè ẹ̀ fún gbogbo wa ní gbogbo ìgbàkúgbà tí òǹgbẹ bá ń gbẹ̀yìn láti gbádùn ètò tàbí tí ẹ bá fẹ́ polówó ọjà tàbí ohun tí ẹ ń ṣe, ẹ kàn sí wa ní Ìbílẹ̀ Rédíò and Tẹlifíṣàn Tiwantiwa. Ẹ lè wò wá kedere tàbí kí ẹ gbọ́ wa live on www.ibileradio.com tàbí lórí TuneIn Radio, lórí Twitter, Instagram àti Facebook. Ẹ tẹ Ìbílẹ̀ Rédíò. Láti bá wa dòwò pọ̀ lórí ohunkóhun tí ọkàn yín bá ń fẹ́, ẹ pè àwọn nọ́mbà yìí: 07908025944 tàbí 07795671385 tàbí 07424728743. Ìbílẹ̀ Rédíò and Tẹlifíṣàn Tiwantiwa, kárí ayé ni wọ́n ń wò wá gbọ́ wa, ó kilẹ̀ pilẹ̀ tìtìtì.